نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. قال الشيخ الإمام أبو العباس أحمد بن تيمية رحمه الله: العقيدة الواسطية. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا.
نعم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Tí àkọ́kọ́ ní ìtẹ̀síwájú, tí a bá fẹ́ máa ka tírà àwọn àfá, a máa dárúkọ àfá yẹn ní ìbẹ̀rẹ̀ kí sánàdù yẹn kí ó lè jọra wọn. Àní qala Shaykh al-Islam Ibn Taymiyyah rahimahullah. Bismillahir Rahmanir rahim. Torí òun ló sọ. Náà àfá wa tírà tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó lọ, tí a pè ní al-Aqidatu al-Wasitiyya, tí a mú àwọn ìtìsíwájú kan lórí rẹ̀ tí a mú wá. Afáwa kọtíra náà ó sì ń pè ní al-Aqidatu al-Wasitiyya. Àṣàlàyé fúnra wa pé tó ń pè ní al-Aqida, òun ni nǹkan tí àdìsọ́kàn ti ń bẹ lórí ọkàn wa bí ìgbàgbọ́. Al-Wasitiyya ó wá láti ibi ìlú kan tí wọ́n ń pè ní Wasit. Ilé ìlọ́rọ̀ tó lékè lọ́dọ̀ àwọn àfáà. Ẹ̀rí gẹ́gẹ́ bí ìṣesí àfáà wa àgbà tí ó kọ tírà yìí, Abul Abbas, àwọn tírà kéréje kéréje tó bá kọ, ó máa ń sọ wọ́n lórúkọ níbàámu sí ibi tí ó ti kọ́ àbí níbàámu sí àwọn tí ó kọ́ fún. Ibẹ̀ láti yọ al-Aqidatul Wasitiyya látara ìlú kan tí wọ́n ń pè ní Wasit. Bẹ́ẹ̀ náà ti yọ al-Aqidatu at-Tadamuriyya fún ìlú kan tó ń pè ní Tadamur. Ibẹ̀ náà ti yọ al-Aqidatu al-Himawiyya fún ìlú kan tó ń pè ní al-Himar. Ìlú yìí bẹ nílùú Syria ní Damascus, nínú àwọn ìlú tí wọ́n ti fi bọ́ǹbù àti ọ̀pọ̀lọpọ̀ ìbọn wọ́n ti fi dábẹ̀ ìlú òun náà nílùú. Ṣe eléyìí ó gbajúmọ̀ dáadáa nínú ìṣesí àwọn onímọ̀ tí wọ́n sọ ààyè tí àfáà ti sọ̀rọ̀ tó ti ṣe wáàsí àti tí ó torí wọn ṣe wáàsí, àbí nígbà míì kó dá sí pé orúkọ àfáà yìí, ìlú tí ó ti wá, òun ni àfáà yìí agbájúmọ̀ tí wọ́n fi sọ tirẹ̀, gẹ́gẹ́ bí àfáà wa àti ó kọ tírà yẹn Abu Ja'far at-Tahawi tó wá láti ìlú kan tó ń pè ní At-Taha. Wọ́n ní Abu Ja'far at-Tahawi, al-Aqidatu at-Tahawiyya. So àwọn afáwa nínú mazhab al-Imam Malik rahimahullah, àwọn gbajúmọ̀ pẹ̀lú ìmọ̀ sọ orúkọ tíra níbàámu sí orúkọ àfá. Orúkọ àfá tó kọ tíra, òun ni wọ́n fi sọ orúkọ tíra tí ó kọ. Gẹ́gẹ́ bí tíra al-Akhdari, àfá yìí náà ń pè ní Akhdar, wọ́n á pè tíra ní Akhdari. So ilé gbajúmọ̀ dáadáa lọ́dọ̀ àwọn àfá àwọn Sadat al-Malikiyya. Naam, Taymiyyah rahimahullah ó kọ tírà rẹ̀ ní al-Aqidatu al-Wasitiyya, àkídà Tí ó kọ fún àwọn aráàlú Wásítọ̀ kò rẹ̀ sí pé àkídà yìí àkíyèsí àkídà rí nìkan, àkídà gbogbo mùsùlùmí òun ni. Nígbà tó tí àlàyé tí a ṣe ní ọ̀sẹ̀ tó lọ wípé ìkan náà àwọn adájọ́ tó ń pè ní Rida Uddin, òun ní sọ fún Taymiyyah yìí pé kó jọ òun fẹ́ àkójọpọ̀ ìgbàgbọ́ àwọn alùsùnà tí ò ní pọ̀, bẹ́ẹ̀ sì ni tí ò ní dín ní àǹfààní. Ìgbà míì nǹkan nígbà míì á kéré, àǹfààní rò ní pé ìgbà míì nǹkan lè pọ̀, ẹ̀rí kó tó fẹ́ pọ̀ ju àǹfààní ẹ̀ lọ, kó tó fẹ́ jẹ́ ẹ̀ lára. Olóhùn fẹ́ tíra kéré kékeré kan yóò kọ ọ̀rọ̀ tí ó kó sínú àkídà alùsùnà wal jamaa. Taymiyyah rahimahullah bára salat al-asri, lẹ́yìn ìrun asri, ó gbé tíra tí wọ́n pè ní al-aqidatu al-wasitiyya ó gbé kalẹ̀. Afáwọn abẹ́rẹ́ ó ní bisimilahi Rahman rahim. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim iqtida'an billahi subhanahu wa ta'ala wa iqtida'a bi rasulillah sallallahu alayhi wa sallam, láti lè fi kọ́ṣe ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí tí abáwọ̀ al-Qur'an karim, a rí pé ayé àkọ́kọ́ tọ́lọ́run Allah subhanahu wa ta'ala tí wọ́n kọ́ mọ́nà al-Qur'an náà ní bisimilahi Rahman rahim. Wọ́n rẹ̀ sí àwọn afáàn nífàlẹ́ wọn ní ìyàpẹ́ nu bisimilahi Rahman rahim ayatun mustaqilla aw ayatun ghayr mustaqilla, tí àyà tó dádúró fún rẹ̀ ni àbí àyà tó kò dádúró. Àwọn tó wọ́n ní pé bisimilahi Rahman rahim kò dádúró, wọ́n ṣì mọ́ suratul Fatiha tóbi, wọ́n ṣì mọ́ kí ni suratul Fatiha, torí pé wọ́n kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n láìsí méjì nínú nítorí lẹ́nu náà wọ́n afọ ọ̀rẹ́ àti bisimilahi Rahman rahim ayatun mustaqillatun, àyà tí ó dádúró ni, ó dádúró fún rẹ̀ ni. Ẹ̀rí tabadẹ́wò àrí pé ó bẹ̀rẹ̀ alukur'an gbọdọ̀ dá sí pé mímbàrú tartib níbi títú alukur'an, Fatiha lọ́wọ́ àdúwájú, kì í ṣe àkọ́kọ́ súrà tọ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala tọ́lọ́wọ́ bá tó kọ́kọ́ tún kọ́kọ́ sọ̀kalẹ̀. So bisimilahi Rahman rahim, afáwọn tó ní ọ̀rọ̀ ìmọ̀lọ́ gẹ́gẹ́ bí ṣe fi àti nígbà àwọn ṣe sí àwọn tíra mi tó bá kọ́ abẹ́ pẹ̀lú bisimilahi Rahman rahim láti fi kọ́ṣe ọlọ́wọ́ Allah subhanahu wa ta'ala. Bákan náà fi kọ́ṣe anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Anábà máa bẹ̀rẹ̀ àwọn ìsára rọ̀sáìlú rẹ̀ níta tó bá kọ́ sí àwọn lọ́balọ́ba abẹ́rẹ́ bisimilahi Rahman rahim min Muhammad ibn Abdullah ila kada wa kada, pẹ̀lú ìkọ́rọ̀ Allah subhanahu wa ta'ala. Ẹ̀hẹ́ àwọn ní láti ọ̀dọ̀ Muhammad lọ sí báyìí báyìí. Lórí ẹgbẹ́ tó bá fẹ́ kọ lẹ́tà, orúkọ ẹni tí ó fẹ́ kọ lẹ́tà níbo ló yẹ kó wà, òkè àbísàlẹ̀? Wọ́n kọ́ àwọn nǹkan máa kọ́ sísàlẹ̀, ṣùgbọ́n tó bá ẹ̀kọ́ mu tó òní pé orúkọ ẹni tó fẹ́ kọ lẹ́tà kó wà lókè. Orúkọ láti kọ lẹ́tà kan, ẹ wá kọ́ sàlẹ̀ pé "Yours sincerely", ẹ wá kọ́ lágbádá ọmọ tó lọ́nà àkọsísàlẹ̀ títí tó bá gbẹ́ni yóò ní mẹ́tò ń bóun sọ̀rọ̀ títí ìgbẹ̀yìn alájọ́ ìpàkó títí ọwọ́ bẹ̀rẹ̀ ẹgbẹ́ tó ń pé ó ti ẹni yìí ni ó fẹ́ sinmi lówó ni, ẹni yìí ni ó fẹ́ jẹgbẹ́ ẹ̀ láti mọ̀ pé ẹni tó ń kọ nípa tó ń yìí. Inshallah sallallahu alaihi wasallam abẹ́rẹ́ pẹ̀lú bisimilahi rahmani arrahim. Sọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wasallam a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ tó yẹ kí ẹ ká kọ́ gbọ́ yé. Àti abárẹ́wò alùpùpù bisimilahi Rahman rahim, ó ní pàtàkì púpọ̀ nínú Islam látara àwọn nǹkan tí ó kó sínú nínú àwọn orúkọ Ọlọ́run Ọba, pàápàá jùlọ ismullah al-azam, ismullah al-azam, orúkọ Ọlọ́run Ọba tí ó tóbi jùlọ àti àwọn ìròyìn Ọlọ́run Ọba tí ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báàbẹ̀ yẹn, báà bisimilahi Rahman rahim, wọ́n pè ní báwùl isti'ana, báwùl isti'ana, báwù kan fi ń wáyé lọ́wọ́ yẹn ni pé abda'u, fíìlì kan ti wá níwájú èdè Lárúbáwá, fíìlì kan ti gba wájú, fíìlì yìí kò hàn síta. Abda'u bi bismillah, mò ń bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ náà, torí wípé bí sí gbogbo tá a bá fẹ́ ṣe, ó máa ń jẹ́ kó gba wájú. Nísìnyí abẹ́ jẹun, akọni kí ni bismillah, á sì máa jẹun. Tó túmọ̀ sí pé ìṣesí kan ti ṣíwájú ká tó sọ bismillah, á sì ní ṣe ti pẹ́ ní tó fẹ́ jẹun. Bàbá ti ẹ̀fẹ́ ní sọ ó ká mo fẹ́ jẹun o, mò ń bẹ̀rẹ̀ láti jẹun pẹ̀lú orúkọ Ọlọ́wọ́ bá Allah.
Mo ń bẹ̀rẹ̀ láti ṣe báyìí pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Allah. So báwo bẹ̀yẹ báwo isti'ana ni wọ́n pé abdahu musta'inan, mo bẹ̀rẹ̀ lẹ́yìn tó ń wá ìrànlọ́wọ́ bí ismillah, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Allah, gbólóhùn Allah ismul jalala ni, nínú àwọn orúkọ Ọlọ́run ọba tí ó tóbi ni, tá a lè sọ wípé a'zam, àwọn tá a lè sọ pé òun ló tóbi jù náà orúkọ Ọlọ́run, torí pé gbogbo orúkọ kan tó dá dúró ni. Ẹ̀rí gbogbo orúkọ áàmù ni, ṣùgbọ́n òun khas, ismullah al-khas òun Allah, gbogbo àwọn orúkọ yòókù áàmù ni. Ẹ̀rí wíwá sí pé èèyàn lè sọ wípé ẹni tí òun sì ní Ọlọ́run ọba tí ìjọsìn tọ́ sí lódodo, yẹn ni pé a lè yọ orúkọ Ọlọ́run ọba Allah yìí, kò sórúkọ Ọlọ́run ọba kan táàbí níbi tẹ́mọ́ntà ló sì mo sí Ar-Rahman, ó lọ àbí òlọ. Wọ́n náà ní pé ah, ta ló ń ṣe ìjẹ ìmú fún ẹ, ta ló gbà ẹgbẹ́ mi jẹ ìmú? Tó bá ní Allah, akànfẹ́ nígbà wípé látara pé orúkọ nígbà àwọn orúkọ rẹ̀ ni, torí wípé Allahu kò ní ìtumọ̀ ọba tó ń ṣe ìjẹ ìmú, kò ní ìtumọ̀ ọba tó ń kẹ́ni, kò ní ìtumọ̀ ọba tó ń ṣọ́ni rárá. Ìtumọ̀ ni pé la ma'buda bihaqqin illallah al-malu sókèjì bẹ̀rẹ̀ kò sí orúkọ Ọlọ́run kan tẹ́fẹ́ mú tẹ́ẹ̀ní rí Allahu nínú ẹ̀. Tàlànsìn Ar-Rahman, tàlànsìn Ar-Rahim, Al-Maliku, Al-Quddus, As-Salam, Al-Mu'min. Ṣùgbọ́n èyí sọ wípé òun sin Ar-Rahman nìkan, kò sí Ar-Rahim. Sorúkọ Ọlọ́run ọba Allah, gbólóhùn Allah orúkọ kan tí ó tóbi ní, tó dá sí pé ó ju àwọn orúkọ yòókù lọ, torí pé òun ó fi rinlẹ̀ fún Ọlọ́run al-ubudiyya wal-uluhiyya, ìjẹ́ ẹrúsìn Ọlọ́run àti ìjẹ́ ẹni tá a gbọ́dọ̀ fún ní ìjọsìn ní òdodo. Nam Allah, orúkọ yìí àwọn onímọ̀ wọn ní ìyàtọ̀ ẹnu lórí pé ismu mushtaqun aw ismu jami. Tí orúkọ kan tó wà bọ́rọ̀ gidi ni, tọ́mádé bọ́rọ̀ gidi, òun ni pé orúkọ tó dá sí pé kò ní sífà, kò ní ìròyìn. Arrahman, orúkọ Ọlọ́run bá ní, kí ní ìròyìn ibẹ̀? Arrahman, Arrahman ó ní ìròyìn ẹ̀, ìkẹ́. Ǹjẹ́ orúkọ Ọlọ́run bá Allah ṣé ismu jamidu ni, orúkọ tó wà gbọ́rọ̀ gidi ni, àbí ismun mushtaq, àbí orúkọ tó dá sí pé amújáde látara ìròyìn? So ní àwọn onímọ̀ kòkò lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó lékè tí ọ̀gọ̀rọ̀ àwọn afá ahlu sunnah wal jamā'ah tó lẹ̀ ní wípé Allah ismun mushtaq, orúkọ kan yìí tó dá sí pé afayọ amújáde ni, kò wà jámì, kò wà jámì, afayọ ni. Ẹ̀rí tó dá pé ọ̀gọ̀rọ̀ àwọn aṣáyẹ̀rọ̀ àgbà yìí pé jámì ni Allah, jámì, kò ní ìròyìn. Ṣùgbọ́n tó lékè lọ́rọ̀ àwọn afá ahlu sunnah wal jamā'ah ní pé rárá, kò rí bẹ́ẹ̀, ismu mushtaq ó wá láti di alaha, kì í ṣe haliha, alaha, alif hamza lam ha, alaha ya'lahu ma'luhu, ma'luhu ilahun, ibẹ̀ ni wọ́n ti yọ. Sorúkọ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala òun náà ni Allah, bismillah, òun sì ní orúkọ àkọ́kọ́ tákọ́kọ́ rí náà al-Qur'an al-Karim. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala nítorí dárúkọ orúkọ yìí ó lé ní 2300 plus ní al-Qur'an al-Karim ní ìṣàlàyé ta'arifan wa takraran, ìṣàlàyé ìtumọ̀ ẹ̀, talẹ́ta ní Allah, kí ni àwọn òròyìn tó tọ́ sí ọlọ́ọ̀bá Allah, àti bákan náà ìjẹ́ kí ká mọ pàtàkì Ọlọ́run ọba, ká mọ àwọn òròyìn ẹ̀. Tí Ọlọ́run ọba kúrò ẹ̀ púpọ̀ náà Al-Qur'an tó lé ní 2300 plus nínú Al-Qur'an al-Karim. Sọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní orúkọ rẹ̀ náà ní Allah, ẹ̀rí bismillah sọfúnra wa Allah ó ní ibi tí ó ti wá. Lẹ́yìn náà Ar-Rahman, Ar-Rahman orúkọ Ọlọ́run bá ní fa'alan, Fa'lan bimana al-mubalagha. Gbogbo orúkọ tó bá ti lè wá ní fa'lan, fu'lan, ó máa ń túmọ̀ sí bí mubalagha. Yẹn ni pé ó ní, ó ní gan, ó ní, ó wá ní gan, ẹni tó ní nǹkan àti ẹni tó ní nǹkan gan tó wá láàárín àwọn méjèèjì. Ìdóòtù ọ̀mùtí ẹni tó mu ọtí kan tó lùdò kan àbẹ́ni tó mutí lọ́wọ́ àtẹ̀dá tó ní gbé bàtẹ̀ mutí lọ́wọ́, wọ́n ti mú ẹgbẹ́ bíi ẹ̀hẹ́ drunkard ni. Sórí ẹni yẹn, ìròyìn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sórúkọ tó bá ti wá ní fàlẹ́n àbí fùlẹ́n, ọmọ ìlú fún mubalaga gẹ́gẹ́ bí fìhàn àwọn fàcẹ́l, àwọn eléyìí àwọn àtúmọ̀ tó dá pé wọ́n lò fún mubalaga ni. Sọlá bá Allah subhanahu wa ta'ala, nínú àwọn orúkọ rẹ̀ náà ni Arrahman. Arrahman, nínú àwọn orúkọ tó jẹ́ ẹ̀ṣà fọlọ́run, al-asmahu ghayru mushtaraka, orúkọ tó dá sí pé àkínbọ́lọ̀ wọn bá jẹ́, nínú ẹ̀ ní Allah, nínú ẹ̀ ní Arrahman. Tá a bá sọ̀yàn àbíyàn jẹ́, a gbọ́dọ̀ fi ubudiyya sí, ká fi àbùsí Abdullah, Abdulrahman. Àìkúyàn ní Rahman, àìkúyàn ní Allah, rárá, àìkúyàn bẹ́ẹ̀. Sọ àwọn orúkọ kan wà tó pé mushtaraka ni wọ́n. Inshallah àwọn afárá kọ́lẹ́kọ̀ọ́ ẹ̀rí lára tí àfa àfi kọ̀tẹ́rà ìjọba ní yẹn yóò rọ asma qawaid asma wa sifat. Torí ṣókí, Arrahman ó wá láti bí kíni? Ó wá láti bí arrahmatu. Arrahmatu, ìkẹ́. Gbogbo orúkọ Ọlọ́run yóò mọ̀ tọ́ka lórí kíni? Lórí ìròyìn. Ìgbà bí sí nìyẹn, gbogbo orúkọ ọlọ́kọ̀ọ̀kan a máa tọ́ka lórí ìròyìn tó pọ́ láwọn ọba òwe kò ní orúkọ tó dá dúró gidigidi bíi fíìlì lẹ́sà lẹ́sà àká. Àwọn fíìlì yìí wọ́n dá gbogbo gidi, wọ́n wà static, wọ́n dá dúró, wọ́n wà dynamic. Kò sí. Kí ni mùdárù lẹ́sà? Kí ni mùdárù àká? Yàtú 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 àyẹ̀nìkè tó wà gbọ́rọ̀ gidi ni. Torúkọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò wà gbọ́rọ̀ gidi, á níbi tó ti wá. So Arrahman ó wá láti di ìròyìn kan tó ní arrahmatu, ìkẹ́. Sọlá ọba Allah subhanahu wa ta'ala, Arrahman, ọba ní ọba oníkẹ́, ìkẹ́ tí ò ní òǹdí wọn. Láwọn bá wọn lẹ́yìn wọn sí ni ọba Àjọkẹ́ ayé, yóò kẹ́ everybody. Tó ti yé torí pé fa'alan, ìkẹ́ tó pọ̀, zurrahma zurrahma. Bákan náà Arrahim. Arrahim àti Arrahman, ibi kan náà ni wọ́n ti wá, ṣùgbọ́n Arrahim sífà rẹ̀ ó wà kọ́sírọ̀, ìròyìn tí ẹbí kéré sí Rahman. Tó ti yé, ọba oníkẹ́ náà lòun náà, ṣùgbọ́n ìkẹ́ títẹ̀ ó tún kéré. Ọlọ́run tún dín ìkẹ́ rẹ̀, ó dínkù, ó dínkù lórí àwọn ẹ̀dá rẹ̀. Yẹn náà bá bí síbẹ̀ ọba kí ni Àjọkẹ́ ọ̀run. Ó bẹ nínú tafsir àwọn salaf wọn Arrahman rahma, Arrahman rahmatu mutlaqa, Arrahim rahmatu muqayyada. Ọlọ́run ọba Rahman ni yóò kẹ́ everybody, ìgbà tó ní kẹ́, ṣùgbọ́n ọba Rahim ni tó bá dájá kìyàmọ̀ yóò ṣàwọn èèyàn rẹ̀, yóò ṣàkẹ́. Àfáwọn akéde rẹ̀ mọ̀lá ó bẹ̀rẹ̀ síra pẹ̀lú bismillah arrahman arrahim. Lẹ́yìn náà ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú Alhamdulillah alladhi arsala rasula. Alhamdulillah, gbólóhùn Alhamdulillah, tàbá wà á rí pé ní alif atlam, àbí alif atlam yìí wọ́n máa lò fún al-istighraq. Istighraq ní kí nǹkan kó tẹ̀rì, kó kó gbogbo nǹkan sínú. Dọ́bìtù rẹ̀ tàbá fẹ́ mọ̀ ọ́n náà ní pé orúkọ tí a bá ti lè, orúkọ àbí ìròyìn tí a bá ti lè yọ alif lam kúrò, tí ó bá ti nítumọ̀, tàbá fi alif lam sí, a lè fẹ́ alif lam sí ká lò gẹ́gẹ́ bí al-istighraq. Ẹ̀ pé a lè ní hamdu, hamdu, hamdi, hamda. Hamdu lè wá ọpẹ́, ẹ̀yìn, àbí tàbá ní alhamdu ó lọ bẹ́ẹ̀. Tó ti yé? So gbogbo orúkọ tó bá ti lè ní hamdu olùnísì, tó bá ní Muhammad, tó lè ní ó lè ní alif lam kan ali Muhammad, kó lè lọ bẹ́ẹ̀. Tó ti yé? So orúkọ tó bá ti lè gba alif lam, Orúkọ yìí ló máa ń lo ìsìgíráàfù fún alif lam lè ìsìgíráàfù máa ń lò fún. Ìtumọ̀ ẹni wípé gbogbo jíǹsì rẹ̀ sábà ní rajulun rajulun kò fi ṣe ìsìgíráàfù, ó bá tẹ̀ túmọ̀ ẹ̀mọ́. Wọ́n tó bá ní ar-rajul, ọlọ́ni wal Asr innal insana, innal insana, dájúdájú al-insanu, alif lam bẹ̀yẹ bọ́lá bá tẹ̀ ló gbólóhùn insan tó túmọ̀ ẹnìkan, alif lam rẹ̀ ó jẹ́ kó wáyé pé gbogbo ọmọ èdè ènìyàn. Innal insana fi khusr illa alladhina amanu. Tó bá ti dé alif lam torúkọ bá ti lè lò papọ̀ bẹ́ẹ̀, ọmọ lò fún kíni? Al-istighraq. Lọ́dọ̀ àwọn afọ́nù òṣèlú tó bá lọ alif lam al-istighraq, ọmọ lò fún ní síyàgò kíni? Ní alfazul umum, nínú àwọn gbọ́dọ̀ tó lò fún ọgọ́rọ̀ ni. Títí tó bá ní la yusmaha, la yusmaha li ayyi rajulin, wọn ò gbá ẹnìkan kan nínú àwọn ọkùnrin láyè bidukhul láti wọlé nínú àwọn ọkùnrin. So ìyẹn náà túmọ̀ sí nìyẹn, gbogbo ọkùnrin kó dàgbà nìkan ní ẹkùnrin kan náà lò tó kó túmọ̀ sí ọ́n lò ní rọ́júlín rọ́júlín. Ilé làwọn afáàmọ́ kò ní anakra fi síyákú náfì nakra ó wà ní indefinite. Rọ́júlín rọ́júlán rọ́júlún tó bá ti dé bẹ́ẹ̀ ó túmọ̀ sí ọgọ́rùn tó ti yé náà. Tọ́mátò wà lò ní la yusmahu rọ́jùl, la yusmahu rọ́jùl, eléyìí náà túmọ̀ sí nìyẹn ẹ̀ generality yẹn náà fáwọn pè ní lil istigraf alifaslam náà bàbá wa ní Alhamdulillah, ó ní Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, alhamdu gbogbo ń tààmù sí ọpẹ́, ẹ̀yìn almuhammad gbogbo ìpátá tọ́lọ́wọ́n ọba ní lọ́nà wo? Mulkan, òun ni ó ní istihqaqa, òun ló tọ́ sí. Ìgbà míì yẹn máa ń dúpẹ́ fún yẹn kan nígbà míì tó dájú pé ọpẹ́ tá a dùn fún àmọ́ pé òun kọ́ ló ní, àbíkáṣe ẹ̀ fún táàbù mọ́ pé òun kọ́ ló lẹ́tọ̀ọ́ sí. Òbí ìyẹn máa ń dúpẹ́ fẹ́ lómi nígbà míì kákan dúpẹ́ fún adẹ̀mọ́ pé òun kọ́ ló lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò rí bẹ́ẹ̀. Ọpẹ́ sọlọ́ọ̀bà hamdan hamdan muhamdan lilmalaqi lílé fún ìjẹ́nìní rẹ̀. Ọlọ́run ló ní mulkan, ní òun ló ní ẹ̀tọ́ rẹ̀ ní istihqaqan, níta gbọ́dọ̀ fọlọ́run ọba ni. So ìtumọ̀ hamdu òun ni afana, òun ni ẹ̀yìn ẹ̀yìn táà fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ibi dájú pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó jẹ́ pé wọ́n ní gbogbo ẹ̀yìn pátá wọn náà bá lóní. Torí pé yàtọ̀ ń bẹ láàárín ẹ̀yìn hamdu àti madh, alhamdu wal madh. Ẹ̀rí kan bẹ̀rẹ̀ sí ní yẹn nísìnyí, tó máa ń kí wa, ó ṣeun Àkànjí, Àkànjí ọ̀kín, ọmọ ẹ̀fà mọ́jọ ẹ̀ tẹ́lẹ̀ bí yẹn wọ́n ń kì í nù, wọ́n ń yìn. Àbẹ́mọ̀ pé nígbà míì a lè máa yin èèyàn táà sì mọ̀ pé ẹ̀yìn táà fún yìí kò lẹ́tọ̀ọ́ sí, kò tún wáyé lẹ́gbàá míì. Wọ́n ní akin àwọn bá rẹ̀ lójú ọmọ akiri bóyá lẹ́sìn ìgbà kì í lọ ibiṣẹ́, ṣùgbọ́n wọ́n kì í ẹ̀yìn tó jẹ́ yìí títí àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ìdílé wọn. So wọ́n kì í múlkán lẹ́sìn kò lẹ́tọ̀ọ́ sí ìsìn kankan sódìyẹ, ṣùgbọ́n lọ́ba Allah subhanahu wa ta'ala ó lẹ́tọ̀ọ́ sí mulkan gẹ́gẹ́ bí òun ló ní ẹ̀tọ́ rẹ̀ ní istihqaqa, ó sì lẹ́tọ̀ọ́ sí. So hamdu ó ní í ṣe pẹ̀lú káyìn èèyàn pẹ̀lú ìfẹ́, káyìn èèyàn pẹ̀lú ìgbétóbi. Mádìṣù káyìn èèyàn pẹ̀lú ìfẹ́, ṣùgbọ́n àgbọ̀dọ̀ yín ẹni yẹn pẹ̀lú ìgbétóbi. Tó di ètò tó wà láwọn méjèèjì nìyẹn o. À ń yìn, àgbọ̀dọ̀ gbé tóbi, Ọlọ́run nìkan la máa ń gbé tóbi. À ń yìn pẹ̀lú pé a nífẹ̀ẹ́ rẹ̀. Sọlọ́ba Allah subhanahu wa ta'ala á máa yìn pẹ̀lú ìfẹ́, mahabbatan wa ta'zima, pẹ̀lú ìfẹ́ àti ìgbétóbi. Ó wá ní Alhamdulillah, ó ní ọpẹ́, gbogbo ọpẹ́ pátá, gbogbo ẹ̀yìn Òun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun lòun ní afáwọn tó mẹ́rẹ̀ mọ́ ó fi lé ìbẹ̀rẹ̀ síra rẹ̀ pé Alhamdulillah, onígbẹ̀rẹ̀ gbogbo ẹ̀yìn pátá lillah fún Ọlọ́run bá Allah tá a ṣàlàyé síwájú. Alladhi arsala rasula, ọba tó rán, alladhi arsala rasula, ọba tó rán òjíṣẹ́ rẹ̀, ba'atha rasulahu, ó gbé òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wasallam, ó gbé dìde. Gbọ́dọ̀ tó lò láàárín pé rasula jẹ́ ẹ̀túnmọ̀ sí gbanagbà Muhammad sallallahu alaihi wasallam nìkan, ó lè jẹ́ èròǹgbà fáwọn abẹ́ rasulahu, rasulun òjíṣẹ́ kan, rusulu àwọn òjíṣẹ́. Ó ní Alhamdulillah, ọpẹ́ fún Ọlọ́run ọba alladhi arsala rasulahu, ọba tó rán òjíṣẹ́ rẹ̀. Àwọn àfáà tún lọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni pé rasulahu ó kó sínú gbogbo àwọn ànábì àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, kò ṣe Muhammadu nìkan sallallahu alaihi wasallam. Torí pé ìgbà mi ìdọ́fà máa ń ṣiṣẹ́ umum, ìdọ́fà ó máa ń ṣiṣẹ́ kíni? Umum. Sábà ní kitabullah tí ó túmọ̀ ẹ̀ Kùránì mẹ́mẹ́ ẹ́ ìtúbẹ̀. Sábà ní kitabullah kí ni túmọ̀ sáré Kùránì mẹ́mẹ́ ọdún mélòó? Ẹ̀yọ̀ kan. Táwọn mẹ́mẹ́ àbí ìtúmẹ̀ Ìnjílà ńkọ́? Ewu rẹ̀ gbàlérò ẹ̀kan nínú kitabullah, ewu rẹ̀ gbàlérò ẹ̀kan Al-Qur'an àbí kò kà àwọn yòókù yóò túmẹ̀. So ìdọ́ọ̀fà máa ń ṣiṣẹ́ kí ni? Umum, ó máa ń ṣiṣẹ́ àkójọpọ̀. Àṣàrà ẹ̀fọn bàtà máláwọ̀ nínú al-Arba'un an-Nawawiyya tó ti yé tó bá ní bani Ádámà, ọmọ kan ọmọ Ádámà, ibn Ádámà, yabna Ádámà, sọmọ ibn Ádámà, ọmọ Ádámà kan, kò túmọ̀ sí ọmọ Ádámà kan, gbogbo ọmọ Ádámà. Sílẹ̀ lára àǹfààní ní nínú tó so kéde wa ní Alhamdulillah, gbogbo ẹ̀yìn tí Ọlọ́run ọba Allah ni, alladhi arsala rasula, ọba tó rán òjíṣẹ́ rẹ̀, gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀ àmẹ́tẹ̀n wa náà nàbíwá Muhammad sallallahu alaihi wa sallam khassa tó bí tó máa lẹ́yìn ànábì làwa ẹ̀hẹ́ tá a bá fi gbẹ̀dú gba àwọn ànábì ló rán adásí pé ní bá bẹ̀ àwọn ńlá ètò fi ń lẹ́tọ̀ọ́ síwájú tó dábọ́ pé òjíṣẹ́ alá Muhammad sallallahu alaihi wa sallam ìlú náà bá gbé dèjì wa, torí pé òun ló dáká mọ̀ ẹ̀kọ́ Ọlọ́run bá ti gbé àwọn ànábì kan àtàwọn òjíṣẹ́ kan dìde síwájú rẹ̀. Náà ó ní alladhi arsala rasula, ọba tó rán òjíṣẹ́ rẹ̀, ẹ̀rí onáni Muhammad sallallahu alayhi wa sallam. Wa Rasul, ẹni tá à ń pè ní Rasul yóò jẹ́ insanu, ajéyàn, zakarun, yóò sì jẹ́ ọkùnrin. Uhiya ilayhi bi shar', tọ́lọ́wọ́ rẹ̀ ń ṣẹ́ sí, wa umira bi tablighi, wọ́n lè pa láṣẹ ìkéde tí wọ́n rántí. Yẹn làwọn afáàfin ní ìyàpẹ́ ẹnu láàárín ànábì nàbíyún àti rọ̀súlù. Ṣé gbogbo ànábì ṣánábì òjíṣẹ́ ni? Ṣé òjíṣẹ́ ànábì? Láti ilẹ̀ láàárín àwọn mùsùlùmí kò dàrú láàárín wa. Afáàkan lè nímọ̀ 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 nímọ̀, wọ́n ló ti di ànábì àbó ti di òjíṣẹ́, àwọn pé ó ti ya òwòrì àbí ká pé kéferì lọ́dọ̀ àwọn ọ̀nà sọ́ra àwọn sọ́nù. Ẹ̀rí bí pásítọ̀ kan bá nímọ̀, kódà bẹ́ẹ̀ nímọ̀ gan, ẹ̀rí tó bá ti lẹ́ kóta pé prophet kìíní kan ó lọ náà nìyẹn. Àwọn òníyàn lọ́dọ̀ wa kò sí bá ṣe ká sí náà bá tó ká sí wá sí tó àlejò adágbẹ́lá lè di òjíṣẹ́. Á jẹ́ rọ̀súlù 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 rọ̀súlù, òjíṣẹ́ òjíṣẹ́ láàjẹ́, àní jẹ́ Rasulullah, òjíṣẹ́ Allah subhanahu wa ta'ala. Náà wọ́n wá níyà pẹ̀lú lórí rọ̀súlù àti nàbíyù, yàtọ̀ tó fẹ́ àwọn mìíràn ní nàbíyù man uhiya ilayhi, ẹni tó lọ́wọ́ bá ránṣẹ́ sí, walam yu'mar bi tablighihi, ṣùgbọ́n wọn pa láṣẹ láti kéde. Ẹ wà bẹ́ẹ̀ fún kí wọ́n láǹfààní tó fi kí láǹfààní. Àwọn afá yìí wo wọ́n wọ látara lugha, látara èdè, wípé tamari nàbíyù láti rí ambaha, alif nùbá ya amza, ambaha yumbihu mumbihu, Nàbíyà nàbíyùn ibẹ̀ ni wọ́n ti yọ. So àwọn tó sọ bẹ́ẹ̀, àwọn wọ́n tàrà pé ókè ẹni tọ́lọ̀ máa ránṣẹ́ sí kò nítumọ̀ ìrìsàl pé ara iṣẹ́ Ọlọ́run ránṣẹ́ sí, ó sẹ́ndì wáàyí sí, ṣùgbọ́n kò nítumọ̀ pé ókè ń tá gbé fún ẹ o, jẹ́ kó jẹ́ mùtà àdì, jẹ́ kó dọ́dọ̀ ẹlòmí o. Ṣùgbọ́n oúnjẹ ilayhi, wọ́n ránṣẹ́ sí, láàzìmù ni pé ókè ń tá ránṣẹ́ ọgbọ́dọ̀ lò ti sọ̀rọ̀ afáyà sọ pé ànábì òun lẹ́yìn tọ́lọ́wọ́n bá ránṣẹ́ sí, ṣùgbọ́n báwọn ọbọ̀ páláṣẹ ìkéde rẹ̀ fẹ́lòmí. Wọ́n á ní rọ̀ṣúlù òun lẹ́yìn tọ́lọ́wọ́n bá ránṣẹ́ sí, Ọlọ́run wá páláṣẹ ìkéde rẹ̀ fẹ́lòmí. Ìtumọ̀ kan nìyẹn. Àwọn míì náà fà sọ ikú rárá, nàbí yù ànábì òun lẹ́yìn tó bá fi pé Ọlọ́run ọba ránṣẹ́ sí, bẹ́ẹ̀ ni ó pa láṣẹ láti lè mú iṣẹ́ ìjẹ́ dọ́dọ̀ àwọn ẹlòmíì, ṣùgbọ́n ẹni yìí á já sí pé ńgbà tọ́lọ́run bá gbé dìde, Ọlọ́run ti rán ànábì kan síwájú rẹ̀ sáwọn ìtọ́lọ́run bá rántí. Kágbọ́yé bí àpẹẹrẹ àwọn ará àmùkò, ànábì kan tó wá tẹ́lẹ̀ tó wá sọ fún wọn nípa Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ṣe kí ni, wọ́n ṣàgídí, wọn ò gbọ́. So irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, tọ́lọ̀ máa sọ̀rọ̀ tí wọ́n gbẹ́lò ní ìdìde sí wọn, àmọ́ pẹ̀lú ẹni kí ni nàbí yù tó di yé. Ṣùgbọ́n ẹni tó bá dá sí pé ànábì kankan ò sí ìwà sọ́dọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni yìí ni àkọ́kọ́ tọ́lọ̀ máa kọ́ gbọ́dọ̀ sọ́dọ̀ wọn, wá pè ní kí ni rọ̀súlù tó di yé. Wọ́n dẹ̀ ní nígbà méjì nìyí, ẹnìkan ṣoṣo a máa jẹ oyè méjèèjì, òun náà ni ó jẹ́ nàbí, òun náà ni ó jẹ́ rọ̀súlù. Láti máa ń náà lọ́dún tó dá sí pé rọ̀súlù nàbí, rọ̀súlù nàbí, nàbí yóò rọ̀súlù ó ní wọ́n ẹ̀rí. Náà ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn sọ pé kò sí àtọ̀ láàárín méjèèjì ká má dara wọn láàmú. Nàbí yóò rọ̀súlù, rọ̀súlù nàbí, ànábì ni òjíṣẹ́, òjíṣẹ́ ni ànábì, kí ká má dara wọn láàmú. Tó láìsí méjì, ọ̀rọ̀ gba àfáà náà ni ó tà dáadáa. Oníkálukú wọn náà ni wọ́n sì ní ẹ̀rí àti tí wọ́n gbára lé lórí àwọn àlàyé tí wọ́n ṣe yìí. Wọ́n dẹ̀dá sí pé títa àárín yẹn òun ló sì ìyẹn sì faramọ́ díẹ̀. Ẹ̀rí sábà wà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́wọ́n bò gbé ànábì kan dìde sínú alárúbáwá rí, òjíṣẹ́ kan ọlọ́wọ́n bò ní sáná sáná alárúbáwá rí. Yasin wal Qur'an al-Karim innaka laminal mursalin ala siratin mustaqim tanzilul aziz rahim litunzira qawma ma unzira abahum fahum. Ànábì fi jẹ́ Rasul litunzira qawma ma unzira abahum fahum ghafilun. Bákan náà bẹ́ẹ̀ bá jẹ́ rasulu automatically ti di ni torí pé ó ṣàgbà wáyé. So àwọn tààrí yẹn ọ̀rọ̀ wọn rinlẹ̀. Àwọn tó sọ yìí pé nàbíyù àwa ọlọ́wọ́n àbó rán sí àwọn ìjọ tọ́lọ̀ ti rán rọ̀súlù sí tẹ́lẹ̀ tó fi ọ̀rọ̀ wọn ó rinlẹ̀ dáadáa. Náà ẹ bá ìṣàlàyé ẹni tá a bá ń pè ní rọ̀súlù àbí nàbíyù yóò jẹ́ kí ni, yóò jẹ́ ọkùnrin. Eléyìí nínú àwọn sèfàtú náà sèfàtú rọ̀súlù yìí, ẹni tó bá jẹ́ òjíṣẹ́ yóò ní àwọn òròyìn lórí pé àwọn afáàtò ọgbà gbogbo ẹnikẹ́ni tọ́lọ́ bá ti ránṣẹ́ sí òun náà ní ànábì. Ẹ̀jẹ̀ bí nínú àwọn àṣàyẹ́rà wọ́n gbà pé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́ bá ti ránṣẹ́ sí ànábì ni. Àwọn àlùsùn náà ní tọ́ Ọlọ́run ránṣẹ́ sí oyin sànábì ni, ànábì oyin ni. Yẹn lẹ́sìn máa gbọ́ nínú ọkọ̀ máa sọ pé Lukman wọn ni ànábì Lukman tó kọ́ wà ìkọ́ bá ránṣẹ́ sí. So kì í ṣe gbẹ́ntọ́nà bá ti ránṣẹ́ sí òun náà ni nàbí. Náà nàbí yù àlàmìyá wọ́n ní khasa'is mumayyizat, wọ́n ní àwọn ẹ̀ṣà àfi dáfíndá wọn mọ̀. Nínú ẹ̀ yóò jẹ́ ọkùnrin, kò ní jẹ́ obìnrin. Ànábì wa yálà wa Maryam ọlọ́ba ránṣẹ́ sí, kì í ṣe nàbí yẹtù ẹ̀rù siddiqọ̀ olódodo ni àlùkò kí n ṣe ànábì ọlọ́wọ́ Allah subhanahu wa ta'ala. So ẹni tó bá jẹ́ ànábì yóò jẹ́ ọkùnrin, bákan náà yóò jẹ́ zakar. Zakar Á lè jẹ́ kí ni? Áàkìl nígbà tó làákàyè ẹ̀rí khilafan, ẹ̀rí níyàtọ̀ sí àwọn alùpùpù táwọn gbà pé gbẹ́nikẹ́ni tó bá ti di ipò ẹni rere, agbọ́dọ̀ rí jùnúnù lára rẹ̀, jẹ́ wèrè. Àwọn àgbà tó bí ọba ti ya wèrè kò tí lè jẹ́ wòlíì, kò tí lè jẹ́ wòlíì Ọlọ́run. Tó dá sí pé àwọn ànábì Ọlọ́run wọ́n pọ̀ ju àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba lọ. Ọlọ́ba sọ fún Al-Qur'an pé minhum man qasasna alayk, ń bẹ nínú àwọn ànábì tọ́lọ́wọ́n ọba ròyìn tó sọ ìtàn rẹ̀ fúnṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run bá tẹ̀wọ́ wa minhum man lam naqsus alayk, ó sì ń bẹ nínú wọn tó wá sí pé Ọlọ́run ọba òròyìn kò ròyìn wọn fún oṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam. Ṣùgbọ́n ọba dákọ̀ fún ọ ní Al-Qur'an kéré, ó kéré jù àmà tàbí òǹkà bí 25 ní Al-Qur'an nínú àwọn al-mursalun al-anbiya, àmà 25 nínú wọn. Sọlá ọba Allah subhanahu wa ta'ala òun ló mọ iye òǹkà wọn, mélòó ni wọ́n, Ọlọ́run ló mọ iye òǹkà wọn. Eléyìí òun kankan ni tó jẹ́ kókó fún àwa mùsùlùmí. Wọ́n dẹ̀dẹ̀ sí pé àwọn ànábì yìí àti àwọn òjíṣẹ́ yìí wọ́n ní ọlá ju ara wọn lọ. Àwọn tí ó nípò jù nínú wọn, àwọn là ń pè ní ulul azmi. Ọmọdé ká gbàgbé ulul azmi, àwọn ni ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ibrahim, Musa, Isa àti ànábì wa Nuhu. Muhammadu sallallahu alaihi wa sallam, Ibrahim, Musa, Isa, Nuhu, àwọn ìlànà ìpè ní kíni? Ulul azmi. Àwọn ànábì tó yá sí pé wọ́n ní àdìsọ́kàn tó lé lórí ntọ́nà ọba torí ẹ̀gbẹ́ wọn dìde àtàwọn tọ́nà ọba rán wọn sí. Ulul azmi ìkànnà àwọn afáwọn akọ lórí wọ́n ní Muhammadu ní Ibrahim, Musa kalimuhu fa Isa fa Nuhu hum ulul azmi fa'lam. Bí wọ́n bá ti há orí, ó ti há àwọn ulul azmi ni. Ti Muhammadu, Ibrahim, Musa kalimuhu fa Isa fa Nuhu hum ulul azmi fa'lam. So àwọn lẹ́yìn tí wọ́n lọ́lá jù, wọ́n ga jù, wọ́n nípò jù ju gbogbo àwọn ànábì yòókù lọ, alayhi salatu wassalam. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá jẹ́ sọ fún wa pé la tukhayyiruni bayna al-anbiya kama fi Tirmidhi. Ànábì wa ni ẹ má ṣàmì lẹ́ṣà láàrin àwọn ànábì o. Èyí náà pè ní ihtiqar nafs, kéèyàn yẹ ìyá rẹ̀ nípa náà bí ojú gbogbo wọn lọ láìsí méjì ojú gbogbo wọn lọ bila shak. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ojú gbogbo àwọn ànábì tó wọ́n ṣíwájú ẹ̀ wá lọ, ẹ̀rí wọ́n ṣíwájú ẹ̀ wáyé o, ẹ̀hẹ́, ṣùgbọ́n ojú gbogbo wọn lọ. Ṣùgbọ́n tá a máa ń gbọ́ wọn ní awwal ma khalaqa Allahu nur Muhammad, nítorí wọn kọ́ dá òun náà ní wọlé Muhammad. Eléyìí ẹ̀rí qissatun batilatun mawdu'a, tàtú ìlàlàáfíà ni. Mọ̀tọ́nà bá dá ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, òun náà nígbà tí ìyá rẹ̀ bí àmì tó bí ní ìlú Maka, pé náà bá kọ́ dá ìmọ́lẹ̀ ànábì ní gbogbo eléyìí asán gbẹnu ọ̀rọ̀ ni. Ọlọ́tọ́lọ́wọ́n bá fún ànábì sallallahu alaihi wasallam àti kùtọ́lọ́wọ́n bá gbé sí ó tóbi, ó pọ̀ ju kámọ́ wá rọ ìtàn tí ó lára bí àlọ́ bá ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn ọlá rẹ̀ ni pé tó bá yàgbẹ́ ìgbẹ́ rẹ̀ báyìí ẹni ń bá lórí yẹpẹ̀ ilẹ̀ mọ́ lanu mọ́ ń gbé mi ni. Pé ànábì tó bá rìn báyìí kò kí ń rìn torí pé kó wá ní kó rùn wá pa irọ́ ìbòjì òṣìṣẹ́ òjò yóò dà ẹgbẹ́ ìbòjì fún báyìí lẹ́ni ìjọba lọ. Irọ́ nìyẹn, wàláhì irọ́ ni, tẹ́tù bọ̀ wá irọ́ funfun ni. So anábì basharun, èèyàn ni gẹ́gẹ́ bí àwọn anábì kan wá síwájú ẹ̀, èèyàn bíi ti wá ni. Ní tí ń ṣe wá máa ń ṣe, ní tí ń ṣe wá a máa ṣe bí ebi, bí ebi, bí àárẹ̀ tó ti yé, bí kíni, bí hájà, bùkátà, bùkátà ìyàwó, bùkátà ọmọ, bùkátà owó, bùkátà àlàáfíà. Ànábì àmọ́ sík, téèyàn sík kìí ṣe àrùn. Wíwẹ́ pé ẹni tó dákú àti ẹni tó ya wèrè, ẹni tó wà láàrin méjèèjì, wèrè àrùn ni. Ànábì Ọlọ́run bá kún kò ya wèrè rí, ṣùgbọ́n kan dákú àárẹ̀ ni. Àárẹ̀ a máa ṣe Àwọn ànábì Ọlọ́run, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, sọ Bukhari nítorí dákú ó lélẹ̀ mẹ́ta. Tó bá dákú, tó bá jí, yóò wẹ̀, atúndákú, atúnwẹ̀, atúndákú, atúnwẹ̀. Yẹn la fẹ́rẹ́ kọ̀ọ̀kan tó ó kéé bẹ́ẹ̀ bá ṣàlùwàlá, tó bá dákú, tó bá jí, yóò tọ́ lọ́la ẹ̀. Ó kéré jù yóò tún ṣe yóò bá tẹ̀lé wẹ̀, torí pé dídákú ní ìnáwó tó tẹ̀lé odò. Bá nàbí ìsàn fúnra tó bá dákú nígbà láti wọlé yìí tó ti so ẹni ẹ̀ṣà ni wọ́n, ṣùgbọ́n kò ti bẹ́ẹ̀ basharun mithluna, èèyàn bíi tiwa làwọn ànábì ọlọ́wọ́n bá. So ọlọ́dọ́lọ́wọ́n bá fún ó pọ̀ jù wípé ká máa wá mú àwọn àkámọ́, àwọn ọ̀rọ̀ tí ò lálàáfíà ká máa mú wá nípa rẹ̀ lọ. Lẹ́yìn náà àfáwọn ni AlhamduliLlahi alladhi arsala rasulahu bil huda, bil huda, alhuda alilmu nafi. Àwọn salaf wọ́n ní alhuda níbẹ̀ yẹn òní alilmu annafi, gbogbo ìmọ̀ tí ó bá ti ṣe ní láǹfààní. Ìmọ̀ ńlànà Islam kú sọ́nà méjì. A ní alilmu annafi'u, beneficial knowledge, ìmọ̀ tó ṣe yẹn láǹfààní. A sì ní alilmu dọ́ọ̀r, ìmọ̀ tó kó nira báyẹn láyé Islam kìyàmù títí ìmọ̀ tó ṣe láǹfààní, tí ó ṣe ní láǹfààní, masdaru rẹ̀ méjì ni. Títí ìkẹta àlàyé lórí ẹ̀ ni orí ẹ̀ náà kitabu wa sunna, àlàyé àwọn sàábé lórí ẹ̀ torí ọ̀dọ̀ wọn láti gba kitabu wa sunna náà ṣe lè náà pè ní ilmu nafi. Títí bákan náà àwọn afáàkùn wá ṣe mọ gbogbo ìmọ̀ tábà fi lè ran ẹ̀sìn lọ́wọ́ tó lè dúró fún káfí ṣe jihad lórí ìlànà Islam, àmọ́ mẹ́kí ni ilmu nafi. Kí ẹ lọ kọ́ mọ́ ìbò, olùkọ́ English language, títí olùkọ́ French, olùkọ́ eléyìí, olùkọ́ science, gbogbo àwọn eléyìí tábà fẹ́ lò lánàá láì lè ṣe pé a fi kó nira bẹ́sìn wa, abọ́ sí kí ni ilmu nafi. Tòmọ́rọ́ tí mo ilmu nafi, tẹ́kìtì ilmu nafi, ìpele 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 ìpele. Títí iṣẹ́ ìfẹ́ òsèmí rẹ̀ mọ́lá wọ́n ní á ó dùn àwọn nípa àwọn bá kọ́ English language, ṣùgbọ́n ti gbọ́ ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wà ní Àràfá, wọ́n wà ní Mínà, tọ́mátì bílátà Àràfá táwọn yẹn wà ní tẹ́ǹtì báyìí, àwọn afá máa ń ṣe wáàsí. Ṣé ìṣúná tèmi rẹ̀ mọ́lá ó wá ń ṣe wáàsí fún àwọn èèyàn ní Lárúbáwá náà, wọ́n wá kógi fún àwọn oníṣúfí, àwọn onítọ̀ríkà, wọ́n kógi fún wọn. Ìkan náà ọmọ Nàìjíríà, Haúsá ni, ọ̀dà ṣé tí wọ́n bá yín tú kìíní ní èdè èbó, wọ́n bá wọn tú. Àṣé oníṣúfí ni aráàlú wa, ọ̀tọ̀ ní ṣíṣe ní sọ, ọ̀tọ̀ ní tóun tú. Bàbá wa sọ wá sí, sọ wá sí, sọ wá sí, sọ wá sí, sọ wá sí gbẹ̀njẹ̀ yìí náà kọ̀ọ̀rọ̀ ẹnìkan ní à ṣe é lẹ́yìn sọ bí lè sọ òun. Bàbá ìgbẹ́jọ́ sọ̀rọ̀ pé ó jọ àwọn ni tí wàá pé táìmù ti lọ, àwọn bàbá kọ́ English tó ti yé. So ilmu náàfì òun ni kí á nímọ̀ tí yóò ṣe wá láǹfààní lórí ẹ̀sìn wa. Gbogbo ìmọ̀ kakọ́lẹ̀, gbogbo ìmọ̀ tó bá ti pé ní ọlọ́bẹ́sìn haram ní mùsùlùmí láti lè kọ́ gbogbo ìmọ̀ tó fi yé. Ọ̀nà méjì wá ní ilmu dọ́ọ̀rù wà tó fi yé, àbí ilmu náàfì ta ní pé onímọ̀ rọ́tì òun náà tó wá kó sọ́nà méjì. Ilmu náàfì wà tó dá sí pé kò sí ìnira kankan bẹ̀, pé kò nira báyẹn. Wọ́n ní pé yàrá kọ́ máa Al-Kùránì, yàrá kọ́ máa súnà, ẹbí mi báwo lè ṣe lè kó nira bẹ́ẹ̀ ni? Wọ́n ní ẹ torí pé Kùránì súnà ẹ̀fẹ́ kó nira bá mi, so mi wà kọ́ mọ́ rárá. Àwọn eléyìí kọ́, àwọn eléyìí wà ní ìpele àkọ́kọ́, Kùránì, súnà, àkọwálù sọ̀hábà, ìpele àkọ́kọ́ ni wọ́n kò lè kó nira kankan báyẹn, kò sí wàláì gbogbo ẹ̀ khair má gbogbo ẹ̀ wọlé ni, kò sí sáàrù rẹ̀. Ṣùgbọ́n àwọn ìmọ̀ míì tí èsì àwọn ìmọ̀ yìí, ṣùgbọ́n a fẹ́ lò ó láti lè ṣe ẹ̀sìn lọ́wọ́ tí ó máa fi kó nira bá wa, kó náà bẹ̀rẹ̀ pé ìmọ̀ yẹn gẹ́gẹ́ fún ẹ̀kọ́ kìí ṣe ìmọ̀ tí ó láburú nínú bí irú mọ̀ English, ìmọ̀ èbó, kọlọ̀kọ́ Haúsá, kó lọ jìnnà ní èdè Yorùbá. Àwọn ìmọ̀ yìí fúnra ara wọn wọn ò ní problem. Ṣùgbọ́n tó bá ti di wípé èmi tí mo fẹ́ kọ́ English láti lè ṣe ẹ̀sìn lọ́wọ́, mo fẹ́ lọ́dún 8 lórí ẹ̀, kí n tó lọ́dún 4 àbọ́dún 3 lórí ẹ̀, àṣà òyìnbó ti kó ságbárí mi, ó di àràbù fẹ́ nìyẹn láti kọ́ èdè yẹn, torí pé ó ti fẹ́ kéde yìí kó bá Ẹ̀sìn ẹ̀ tó di yé náà. Ṣùgbọ́n àwọn ìmọ̀ kan bẹ tó di yé, àwọn ìmọ̀ yìí al-ilmu ad-darru bi nafsihi, fúnra ara wọn ìmọ̀ àwọn ọgbọ́n kò nira báyẹn fúnra ara wọn bí kí falsafa, ìmọ̀ philosophy. Wọ́n ní wọ́n pè nǹkan sí mẹ́ta, wọ́n ní kan bẹ metaphysics, ìkan epistemology, ìkan ethics. Gbogbo wọ́n fẹ́ kí kẹ́ẹ̀gbà pé kò sí nǹkan táwọn onímọ̀ tán láyé yìí. Ẹ̀yin tẹ́ mọ̀ tuntun tẹ́lẹ̀ onímọ̀. So gbogbo àwọn tó bá jẹ́ pé ìmọ̀ nípa tó pamọ́ téèyàn ò lè ṣàlàyé, tí ò ní link táwọn lè ṣàlàyé pé ok báyìí àǹfààní báyìí ló wà ẹ̀rí, àbí tí ò ní link lẹ́gbẹ̀ẹ́ tó fún ẹ tó ń rí, wọ́n ní ìmọ̀ Ọlọ́run ọba ní àlùkòrá Ọlọ́run dáàrí lẹ́wà ní pé ó fi mọ̀ ní afáyé ìpàrọ̀ ẹ Àdìsá náà ṣe ọba náà bí láyé ni àjọ̀nú ń bẹ, mọ̀lẹ́kà ń bẹ lọ́dọ̀ àwọn onífàlsáfà, àwọn onígbà wọlé sórí mọ̀ bẹ́ẹ̀. Mùsùlùmí èkó haramu ní àyè fi wọn mú àfi tí dọ̀rúrọ̀ bá wáyé pé ókè o, mo fẹ́ kọ́ láti lè fi tú àṣírí àwọn olóògbé tí wọ́n gbé kalẹ̀, wọ́n ń pẹ́ra wọn ní ọ̀jọ̀gbọ́n. Ṣùgbọ́n àwọn kan báyìí lágbọ́dọ̀ ṣàkíyèsí dáadáa. So ní ṣókí, Alhamdulillah alladhi arsala rasula, ọpẹ́ fún Ọlọ́run ọba, gbogbo èyí tọ́lọ́run ọba ní alladhi arsala rasula, ọba tó rán àwọn òjíṣẹ́ rẹ̀ àti Muhammad sallallahu alaihi wa sallam, tó rán wọn bil huda, pẹ̀lú al-ilmu nafi, pẹ̀lú ìmọ̀ tó ṣèyàn láǹfààní, wa dinil haqqi, wa dinil haqqi, òun náà ni al-amalu salih, iṣẹ́ rẹ̀, ìmọ̀ tó ṣèyàn láǹfààní àti iṣẹ́ rẹ̀, shartani min shuruti qubul al-ibada wal a'mal, nínú àwọn mọ́jẹ̀mú tó lọ́n fi máa ń gba ìjọsìn àti iṣẹ́ rẹ̀ lọ́wọ́ ẹni ni ilmu nafi àti al-amalu salih, ìmọ̀ tó dáa bákan náà àti al-amalu as-salih, iṣẹ́ rẹ̀. Ọlọ́run ní wal Asr innal insana lafi khusr. Ọlọ́run ló ń fi àsìkò asr búra, dájúdájú innal insana, gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn, lafi khusrin, òun náà tún búra fẹ́ wọ́n ń bẹ nínú òfò, illa alladhina amanu, àyàfi àwọn tí wọ́n bá nígbàgbọ́ òdodo, wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr wa amilu salihat, tí wọ́n tún ṣe kí ni salihat ẹ̀, tí wọ́n ń ṣe iṣẹ́ rí níta bá ní kí wọ́n ṣe náà ni wọ́n ṣe. So dinul haqqi òun náà ni al-amalu as-salih. Báwọn kan bá ti ẹ̀kọ́ ra wọn yọ lónìí tí wọ́n sọ ìjọ wọn ní kí ni izharul haqqi, ẹ wà wọ́n pé ayna al-haqqi fi izharikum, òdodo dà ẹ̀ fi òdodo kankan nínú ìzáàrù yìí, ìdígáàmù yìí ní olódodo káwọn ní subhanallah. So ibi tó ti mú nìyí dinul haqqi, bàbá lóòrò ní tó pé ibi náà nìyẹn, àbí dáwàtò láti díẹ̀ dáwàtò haqqi. So alhaqqu tó ń pè bẹ́ẹ̀ ni al-amalu salih, iṣẹ́ rẹ̀, al-amalu salih sì nìyí kò gbọ́dọ̀ yẹ, kò gbọ́dọ̀ gbò. Ẹ máa rí tawhid, ikhlas níyà, ká ṣe ń torí tọ́lọ́. Ẹlẹ́kejì al-mutaba'a, ká ṣe ní ti kọ́ṣe ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀rí méjèèjì yóò gbọ́dọ̀ mọ́ sí mbẹ́, kò gbọ́dọ̀ tó bá ti lè sí mbẹ́, kì í ṣe amalu salih. Liman kana yarju liqa'a rabbih falyamal amalan salihan, amalan salihan. Al-imam Kathir rahimahullah ó ní al-amalu salih, nígbà gbọ́dọ̀ amalu salih ó náà ní al-amal alladhi yuwafiqu al-kitab wa sunnah. Nígbà tí mọ́ mọ́nù torí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun náà ni ó pàṣẹ ká ṣiṣẹ́ fún wa, òun náà ló sì sọ kí la irú bó la ṣe lè ṣiṣẹ́ náà tí ó fi gbà lọ́wọ́ wa. Tẹ́lẹ̀ náà wá ní liyudhhirahu, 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 òun ní pé al-amalu sọ al-ilmu nafi, ìmọ̀ tó ń ṣe èèyàn láǹfààní, àti al-amalu sọ́ọ̀lù àti iṣẹ́ rere tọ́lọ́wọ́n ọba tó gbé fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, liyudhhirahu ala dini kulli, Ọlọ́run bá gbé fún liyudhhirahu, húyẹ kí ni ẹ́ ta'ud aw damiru huna ya'ud ila Rasul aw ila al-ilm wal-amal salih. Gbogbo ẹ̀ liyudhhirahu ntọ́lọ́wọ́n ọba tó torí ẹ̀rọ Nabi sallallahu alaihi wasallam ẹ̀rí al-huda tó fún dinul haqq tó gbélé lọ́wọ́ liyudhhirahu Ọlọ́run fẹ́ fi ẹ̀sìn òdodo yìí láti lè fi hàn. Ìdìhàr zọ́hàrọ̀ lórí lágbàá tó máa ní zọ́hàrọ̀ òun ní ẹ̀yìn zọ́hàrọ̀ láti máa ní zuhur ìgbà tí nǹkan yẹ ó ti kúrò ní àtàrí ó ti fẹ́ bọ́ sẹ́yìn náà kò ní zuhur. Azharọ̀ ó fi hàn. Ìzìhàr káfíyàn ẹ̀yìn ní tajwid wọn ní ìzìhàr àbí káfí nínú sákínà àti nínú sákínà tó wà ní tẹ̀lé nínú káfíyàn ọ̀nà ń tẹ̀lé. Sọ́nà wa ní òun ó fi ẹ̀sìn Ìsìláàmù òun ó fi hàn liyudhhirahu Ọlọ́run ó fi hàn fún rẹ̀ liyudhhirahu yáwó bẹ̀yẹ lillah al-mudhakkar al-ghaib al-mufrad. Ọlọ́run ló fi ẹ̀sìn Ìsìláàmù níyàn tabatu sẹ́sì Ìsìláàmù ó lọ. Bákan náà liyudhhirahu Ọlọ́run ó fi ànábì lékè gbogbo àwọn ọ̀tá rẹ̀. Tabatu bẹ́ẹ̀ náà òun náà lọ. Ìwé pé méjèèjì òun náà ni tabawo ẹ̀sìn Islam gbọ́dọ̀ anábì sallallahu alayhi wa sallam gbọ́ lókù gbogbo táwọn sallam lẹ́yìn láàrùn fún anábì kò lè fi 1435 years lọ. Wọ́n wá ní pé kájọ̀ sílẹ̀ gbogbo ẹ̀ tó kúrẹ̀ ẹ pé kò dé tó bẹ̀ gan nígbà sílẹ̀ tó kú. Ìlú wo Ọlọ́run mọ iye ìlú ilé ayé fẹ́sì Islam tó ti gbà. Bàtà anábì sallallahu alaihi wa sallam tánábì wà láyé ẹ̀rí east ìyẹn ní gbogbo ilẹ̀ Lárúbáwá, west gbogbo ilẹ̀ àwọn òyìnbó, gbogbo ìlú àwọn òyìnbó yẹn ni àwọn tí ó ṣe Lárúbáwá náà ń pè bẹ́ẹ̀ náà wà ní west, bí Europe ní bí Amẹ́ríkà ní gbogbo ẹ̀kọ́ wáta àtàwọn tó tún jáde lábẹ́ ní àtàwọn Indies ní ẹ̀sìn Nasara, ẹ̀sìn Christianity ó ti kó gbogbo ẹ̀ débi pé ó tún wá wá sílẹ̀ Lárúbáwá táwọn ti east gbogbo ẹ̀ ló ti kó tán. Ìlú Iran yìí tó bá ka báyìí ẹ̀ bá Iran níbẹ̀, Egypt ẹ̀ bá nínú òfin Damascus ìlú àfáwà tó ní àyẹ̀rẹ̀mọ́lá tí wọ́n ti ń jagun lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ bá nínú báyìí gbogbo àwọn ìlú yìí wọ́n wà lábẹ́ ìjọba àwọn kèfèrí, ìjọba Christian. Náà ní ìgbà táwọn Ànábì sallallahu alaihi wasallam tó dìde, gáàpù tó wà láàrin àmẹ́sì sánábì wa Ìsá kìí ṣe gáàpù tó wà láàrin wa tánábì nìkú tó ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan Ọlọ́run bá gbé ọlá fún, ó gbé ògo fún sharqan wa ghariban, sharqan wa ghariban. Níbi ìjọba wọn bá fi tó fi gbé Islam wa gbé Islam ga òun náà ní èdè Lárúbáwá. Níbi ọ̀dọ́nà fi yẹ̀yẹ́ ǹdọ́nà bá gbélé wọn lọ́wọ́ ìyẹn ní ẹ̀sìn Nasara tí ń bẹ lọ́wọ́ àwọn kèfèrí òní pé wọn ò ní kàkúsédè wọn. Tọ́ba fẹ́ gbọ́ wá sí ṣé wá sí àfáà tí ó ń sọdẹ Yorùbá láàrin fẹ̀sìn nàbẹ́ tó ń sọ òyìnbó kódà ká gbé òyìnbó wọ́n la máa nífẹ̀ẹ́ tó tuntun mọ́lẹ́ ẹ pé ẹ̀yà mẹ́ta Yorùbá yẹn náà yóò wà lára wa àmì wa tiwantiwa lélẹ́yìí ó gbọ́ ìjìnlẹ̀, ó gbọ́ ìjìnlẹ̀. Ìyẹn kó báyà ẹ̀sìn Christianity ẹ̀rí Nasaraniya ó kó bá ní east lọ́dọ̀ àwọn Lárúbáwá tó gbogbo Mọ̀dínà tá a rí yẹn Jews Christian àwọn ni wọ́n kó bá ìgboro ẹ̀ àwọn ni wọ́n ní. Ṣùgbọ́n nígbà díẹ̀ ẹ̀rí èdè wọn Lárúbáwá ló ń sọ, èdè wọn Lárúbáwá ni wọn náà ṣe eléyìí ọmọ wa lélẹ́yìí nítorí wọn mú wọn tí wọ́n jẹ́ òdodo. Nígbà tí pé ẹ̀sìn Islam ó gba ilé gbogbo sharkan wa gariban, ó kó àwọn ọmọ rẹ̀ mọ́ra ilé yẹn ní èdè Lárúbáwá ẹ̀rí tó wọ́n gbọ́yé ju nǹkan tí wọ́n jẹ̀ mọ́ tún fún wọn lọ. Èdè tí wọ́n fi ń ka báyìí kìí ṣe èdè Lárúbáwá níjọ́ wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa tún sí èdè Lárúbáwá fún wọn. Ṣùgbọ́n eléyìí wá dàrá eléyìí ò ní problem nínú tó ti gbódú wá jẹ́ òdodo tó wá jẹ́ òjíṣẹ́ gbẹ̀yìn láti ọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. So ní àsìkò díẹ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó gbé Islam ó gbé ga kò fẹ́ sí ìlú kan láyé nísìnyí tí wọ́n dé world tẹ́ẹ̀yìn mùsùlùmí lẹ̀ lásìkò díẹ̀ débi pé àwọn ìlú tí àwọn kèfèrí tí wọ́n gbà tí wọ́n ti jókòó tì tí wọ́n dálẹ̀ fún ara wọn ẹ̀sìn Islam ti ń borí. Ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ní Europe tó dá sí pé ibi tí Europe tó fa ẹ̀sìn Christianity mara dé Afẹ́lẹ́ sọ wípé bóyá Kìrìsìtẹ́nì gan-an fi pilẹ̀, òun ni wọ́n fi pilẹ̀ àwọn church ńláńláńláńláńláńláńláńlá ibẹ̀ ló wájú ju Amẹ́ríkà lọ. Débi pé bí ẹ bá jẹ́ pásítọ̀ kò ní wulẹ̀ ṣiṣẹ́ mọ́, olówó tí mo gbà lọ́wọ́ ìjọba. Bàtà Ìsìlámù ń dé, ẹ̀rí àwọn ẹgbẹ́ rẹ̀ sí nígbà, ọbẹ̀ rẹ̀ sí nígbà ètò population mùsùlùmí ní Europe ní ti ló ti lé ní 70%. Kíláàbù ẹ̀rí wọ́n wá ṣe documentary kan, àwọn BBC ni wọ́n gbé jáde pé ok, káṣẹ̀ lọ wo, wọ́n fẹ́ lọ wo bí mọ́ọ̀sì ṣe rí àti bí church ṣe rí. Wọ́n wá lọ church, wọ́n wá rí pé àwọn tó wà ní church, àwọn late 80s, 70s, àwọn arúgbó, ìyá àgbàlagbà, bàbá àgbàlagbà, àwọn náà wà mẹ́. Ẹgbẹ́ àwọn yẹn sàárè wọn ti sílẹ̀kùn rẹ̀ rẹ̀. Àwọn ọmọ ìdá, àwọn ọmọ ìdá, wọn bá wà. Àwọn ọmọ tó bá wọn wà, ọ̀nà méjì ni wọ́n. Àwọn kan ti bára rí lọ, àwọn kan wà mọ́ṣáláṣí. Táwọn bàbá yìí bá ti kú, ìyá yìí bá ti kú, àwọn ọmọ padà wá, wọ́n sọ wọ́n sì tọ́sí di láti tó ṣẹlẹ̀ ní Europe nínú Europe tó wà ní sẹ́mẹ̀tì yẹn, cathedral yẹn, èyí tó tóbi jù bẹ́ẹ̀ lọ, ó wà ní Europe. Wọ́n kàn fún ẹ̀sìn Central Mosque. Tó ti yé gbà pé ọ̀rọ̀ kan bẹ tí Muammar al-Qaddafi tó sọ, Gaddafi sọ̀rọ̀ kan kó tó di pé wàhálà yẹn délẹ̀, ó lè dá sí pé òun náà wu àwọn ọ̀wà tó da, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó dáa ni. Ó ní ẹ̀sìn Islam, ó láwọn mùsùlùmí a nídìí wípé à ń ṣe jàgídíjàgan ká tó kó gbogbo àwọn ẹ̀sìn ẹ̀sìn Islam. Níta kan ní òun náà ní àlàyé àti ìṣe ìfaradà àti ìṣe sùúrù fáwọn èèyàn. Ọ̀rọ̀ gidi ni. Tó bí ẹ bá ṣe sìn tí àwọn aláìfarabalẹ̀ nínú àwọn ọ̀dọ́ tí wọ́n dìde, olódi pé àwọn ẹ̀ṣẹ̀ ńlá bí pé ah, so ẹ̀sìn yìí lọ́tẹ̀lẹ̀ sọ̀rọ̀ ní láì tí ò dá nípa Islam. Ẹnu àwọn èèyàn gbá bẹ́ẹ̀, àti àwọn tó dájú pé wọ́n ti bẹ́sù múlẹ̀ níjọ́, ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kò rí bẹ́ẹ̀. Ìmọ̀ ní Nàìjíríà wa yìí, ní Nàìjíríà wa táwa bẹ́ẹ̀ ẹ lè mọ́ lọ sísẹ̀ kan wà ní kó bú jáàbù kó rárá rárá, wọ́n fi ọ̀wọ̀ yẹn wọ́n fi wọ àwa mùsùlùmí. Ṣùgbọ́n nísìnyí ẹ̀rí wọ́n wá bí wọ́n ti wá bí ní ìṣẹ̀lẹ̀ à Boko Haram, wọ́n yẹ pé nígbà ẹ̀ àtọ̀ṣe ẹ̀ Boko Haram kí náà yóò di Àbú náà yóò di Boko Haram sọ wọ́n pé ó máa dùn wá. So a níbi orúkù jàgídíjàgan níta nǹkan níta níbi àlàyé àlàyé àti ìwà dáadáa láti bá wọn lò. Àdẹ́ẹ̀kọ́ àwọn èèyàn wá bẹ́ẹ̀. Sọ̀rọ̀bíà Muhammad sallallahu alaihi wa sallam sókí ọlọ́wọ́ba lè yuzhirahu, ó gbé Islam ga, ó gbé ànábì ga, gbogbo ẹnikẹ́ni tó bá ti lè tẹ̀lé ìlànà ìṣẹ̀lẹ̀ sallallahu alaihi wa sallam zahiran wa batinan lójú méjèèjì, ọlọ́ba yóò gbé nínú ọjà ìzìhárù yẹn yóò mọ̀ wà fún náà, kódà gbọ́dọ̀ kó wọn nìkan ṣoṣo náà ni ọlọ́ba yóò mọ̀ ṣàtìlẹ́yìn fún àdéhùn ọlọ́ba nìyẹn. Tó lọ́ọ́ fi pé kò sí ẹ̀sìn náà tá a lè fi wé ẹ̀sìn Islam. Ẹ wá wo nínú tó tún jẹ́ ìyàlẹ́nu jù pé àwọn ẹ̀sìn àdìyàlẹ́ àrùbí, àwọn ẹ̀sìn láyé tá à ń sọ yìí, wọ́n gbé ànábì dìde, bàtà náà tí wọ́n fi dìde, gbogbo àwọn ẹ̀sìn tí wọ́n ti wà ńlẹ̀ o, wọ́n ti wà ńlẹ̀, kì í pé bàtà náà dìde tán náà ṣe dé o, wọ́n ti wà ńlẹ̀ níbi nítorí lè máa tó dá sí pé kánàbí tó dé lẹ̀sìn ti wà ńlẹ̀, síbẹ̀síbẹ̀ Islam borí wọn. Àwọn èyí tó bá wá lẹ́yìn bàtà náà ti wá lọ tán, ẹ̀ẹ́dẹ̀ ní gbúrò wọn rárá. Tó ti yé àbí nígbà bí àwọn aláìsàn wọn gbúrò wọn, ẹgbẹ́ bíi ti Musailima al-Kadhdhab. Musailima ọ̀rọ̀ padà wáyé lórí ẹ̀ nínú tíra kan gbéyẹ̀wò yìí. Arákùnrin kan tó wá pé òun náà ó lànà ibi òun náà, ó ní Al-Qur'an ti tiẹ̀, ó ní iná àti iná iná àti iná jẹjẹmọ́rì, òun náà ní àwọn iná àti iná oníkúlọ̀ oníwà láásìrì. Bàtà ọlọ́ba sọ wà láásìrì kalẹ̀, ọ̀nà ẹ̀ kíni kíni Ọlọ́run tèmi náà sọ wà láásìrì kalẹ̀, ó lè ka wà láásìrì ẹ bá ka olórun kò jọ ẹ̀rọ pé lè ṣe Kùránì. So mélòó ni wà ló mọ̀, mélòó ni wà ló mọ̀ Kùránì yẹn? Torí pé aláwọ̀ ẹ̀sìn tó ń pè ní world religions ní Tí àmẹ́tọ̀lá pípẹ́ Islam ló bá wọn láyé o, àwọn náà bẹ́ẹ̀ sí Islam láyé. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì bá wọn láyé ni. Àwọn ẹ̀sìn yìí ọlọ́ọ̀ni ní yóò zìhírọ̀ wú òun wọn á pa wọn rẹ́, ẹ̀sìn Islam á wà lókè, Islam á borí wọn. Tẹ́ Islam bá lè borí àwọn ẹ̀sìn tó bá lẹ̀, adájú pé ẹ̀sìn tó bá wá lẹ́yìn ẹ̀sìn Islam ńkọ́ kò tiẹ̀ ní lórúkọ. Ẹ̀rí bọ̀dé mélòó nínú àwọn ẹ̀sìn akẹ́yìndé ó gbẹ̀gbọ́n ẹ̀rí Sikhism, Zoroastrianism, wọ́n pọ̀, Hinduism, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Àwọn ẹ̀gbẹ́ ní pé Islam ti kẹ́ mẹ́rin torí pé àwọn mùsùlùmí nǹkan méjìlá ní àní al-ilmu nafi', al-kitab wa sunna, àdàtúnà al-jihad. Jihad, yes, ń bẹ jihad ń bẹ nọ́ọ̀sì Islam tó náà gbọ́dọ̀ ogun jíjà ni ẹ má lọ ọ̀nà kọ́rọ́ pé ẹ jihad ni lára fún ẹ náà nìyẹn náà. Ṣùgbọ́n sábà sọ nípa jihad, má ti ṣe ìtìlákù jihad, ìmáná al-jihad al-kabir àwọn al-jihad al-akbar, jihad silah, ogun, weapon, gidigidigidigidi ó wà ní Islam àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ fipamọ́, ẹ gbọ́dọ̀ fipamọ́. Wọ́n ní jẹ́kẹ́ mọ̀ bá ẹ̀sìn wọn jẹ́ ẹ̀sìn ọ̀dẹ̀. Ẹ̀sìn tí ó bá ti mú jihad mẹ́sìn kìí ṣẹ̀sìn tó ti yé. Ẹ̀sìn yóò lè control dáwọ́là, kò lè ní tó ń pè ní ìlú tó ti yé. Ẹ̀sìn tí ó bá ti ní kò lè kọ́ ní pé lẹ́sìn lórí ìyẹn bẹ́ẹ̀ bí ẹ̀sìn tó fẹ́ tàwọn èèyàn wọn náà, ó fẹ́ tàwọn èèyàn jẹ̀yà. Ǹjẹ́ kan lè wà láyé nísìnyí kó má ní ètò ìjọba tó fi máa wọ̀n lọ́wọ́ láfíríkà jẹ́ pé ebi tó ń pa wọ́n, wọ́n nídìí wọ́n fún wọn gàrí síbẹ̀síbẹ̀ wọ́n sì máa ta tí wọ́n níbi wọ́n fi máa ra weapon. So Islam dínú wà dáwùrà, yes, abùkátẹ̀ ọ̀rọ̀ wa iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl turhibuna bihi aduwwakum wa aduwwa Allah. Ọlọ́ni ẹni ẹ̀kùtì ẹni weapon. Ṣùgbọ́n jihadi wa ó lásìkò, ó ní mọ́jẹ̀mú, ó ní ìgbà tá a máa ń ṣe. Mo káwọn sọ wá sọ káwọn sọ pé kò sí táwọn ní jihad, tá a bá sọ eléyìí àkàrà wa ni. Tó ti kèfèrí gan gbà pé jihad wà. Amẹ́ríkà wà ní gbogbo àwọn ọ̀tá àti nísìn ẹ̀rí jihad ọpọlọ wọ́n ń ṣe alghasu alfikri ẹ̀rí onáńlò àwọn ní ayé musa Islam kò fi tipátipá ó fi rárá ayé fi tipátipá, ṣùgbọ́n wọ́n ṣe jihad. Colonialism, ìkó àwọn ẹlẹ́rú tí wọ́n ń gbé jihad ni wọ́n wá Áfíríkà yìí, wọ́n kó wa lẹ́rú. Ìkọ́nà àwọn ọ̀jọ̀gbọ́n Nàìjíríà ní nígbà tí àwọn òyìnbó ẹ̀ka gbọ́ yé o, àwọn tó wá ń jọ̀hún tí wọ́n wá Christian ni wọ́n, kèfèrí Christian ni àwọn tó wá ní jọ̀hún. Kìtìyèsì bàbá sì máa wá kí máa mú wá baptism náà mú wá. Wọ́n ní wọ́n máa ń sọ owó yẹn nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ní bàtà àwọn missionary dé tó di àwọn colonial master tó dé, wọ́n ní ká ṣàdúà, wọ́n ní ká díjú, làwọn náà bá díjú. Nígbà tá a bá fi yájú adé pé ah, wọ́n ti kó ilẹ̀ wa lọ, wọ́n ti kó dúkìá wa lọ. Ìgbé láti gbà ìlànà òfin díjú mọ́. Ṣùgbọ́n bí kó wa lẹ́rú nìyẹn. So ní ṣókí, jihad ń bẹ fún àwa mùsùlùmí. Ká sọ fún òfin ọlọ́run bá nìyí ṣé tó bá lè ní ṣe kó mọ̀ ṣe kìrìsìtẹ́nìtì rẹ̀ wọ́n á fi ẹ́lẹ̀. Wọ́n ò tó wá sí pé olóòní ṣe àbówó jẹ́lẹ́bọ òní sí àti rárá bóòlù ẹ ti ẹ jíjẹ́ ànígbà òfin ọlọ́run bá nìyẹn. Ẹgbẹ́ bí Amẹ́ríkà lẹ́nu ìlú tó bá lóun fún democracy, la ilaha illallah, wọ́n á fi sílẹ̀ débi wípé ìlú náà ní gbérí. Democracy nìyẹn. Ẹ̀ ń gbàdá ní òtún democracy ṣé wọ́n wá àlọ́ fóònù nọ́mbà táwọn democracy ní sẹ́ni, democracy mọ́ dùn kó dún, wọ́n ti mọ̀ rẹ̀ wọ́n ti kó wa, wọ́n ti lo jihad ọpọlọ fún wa. Tó àwa mùsùlùmí lọ́rọ̀ kìyàmọ̀ òun la máa ń ṣe jihad lé lórí, kì í ṣe lọ́rọ̀ ilé ayé, lọ́rọ̀ kìyàmọ̀ wa, lọ́rọ̀ ẹ̀sìn wa, lọ́rọ̀ ẹ̀mí wa, lọ́rọ̀ ìjọsìn wa. Sọ́rọ̀ bá Allah subhanahu wa ta'ala ó gbé anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, ó gbéga lórí gbogbo àwọn ẹ̀sìn, lórí gbogbo àwọn ènìyàn. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tó bá fi jọmọ lẹ́yìn anábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba yóò ṣe àtìlẹ́yìn fún, yóò gbóhùn náà gàbẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha zawa liya al-ardu, ó ní Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run zawa ó wé kí wọ́n fóònù, ó ní Ọlọ́run ọba ó ká fún mi al-ardu, ilẹ̀, Ọlọ́run bá ká ilẹ̀ fún mi, àbíká sọ pé Ọlọ́run bá tẹ́ ilẹ̀ fún mi. Tó bá ti ká nǹkan torí ti èèyàn, ó ti di tẹ́niyẹn. Tó bá tẹ́ nítorí èèyàn, ó ti di tẹ́niyẹn. Ó ní fara'aytu mashariqaha wa magharibaha, ó ní mo wá rí mashariqaha, ìyẹn ní àwọn ibùyọ oòrùn, wa magharibaha àti àwọn ibùwọ̀ oòrùn, wa anna mulka ummati, àti pé dájú o ìkápá àwọn ọmọ lẹ́yìn mi sayablughu mazawali minha, ìkápá àwọn lẹ́yìn mi yóò tó gbogbo bí tí Ọlọ́run bá tẹ́ fún mi, tó wé fún mi, tó filẹ̀ fún mi. Eléyìí àwọn afáà máa ń kàkún náà àwọn mùjísàtì nàbí sallallahu alaihi wasallam, wọ́n máa ń kàkún nínú àwọn ohun àríṣe mọ̀, ọ̀rọ̀ àríṣe mọ̀ tó ṣẹlẹ̀ ẹ̀rí nígbà tí ìgbẹ́ nàbí Muhammad sallallahu alaihi wasallam ìgbé dìde. Ànábì sallallahu alaihi wasallam sọ fún ọ́nà hadith, ó ní idha halaka Kasra, ọba Kaisar náà ti bẹ̀, ó ní idha halaka ẹ̀rí Kasra, ọba Kaisar nínú àwọn ọba ńlá ni. Ní àtúrà nàbì sallallahu tó ń sọ ọ̀rọ̀ yìí, ìsì tá a sọ yìí, àbí wẹ́ẹ̀ tá a sọ yìí, àwọn ni wọ́n ní kápá lórí ọ̀rọ̀ ilé ayé nígbà náà. Ẹni ìwé ẹ̀ ní gbogbo ilé ayé abẹ́ wọn ló wà, abẹ́ wọn òun ló wà. Lórí sí pé àwọn èèyàn wọ́n rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run, torí pé àwọn ẹni wọ̀nyí ọba kèfèrí ni wọ́n tẹ̀tẹ̀lẹ̀. Nígbà tó wá yá tí wọ́n gba ẹ̀sìn Christianity, wọ́n tẹ̀bà, wọ́n dẹ̀ jókòó lé lórí àwọn àṣà títí wọn, wọ́n kìbọnú ẹ̀. Aláṣẹ wọn sọ pé ìdá haraka kásìrọ̀, ó ní ẹ̀rí ọba Késàr tó bá fi lè kú, fàlà kásìrọ̀ báàdà, kò sí Késàrọ̀ míì. Ibi tí ọba yìí tó ní kápá dé nígbà tá à ń sọ yìí, àwọn kò sí pásítọ̀ kan tó wojú ẹ̀ níbo tí wọ́n sọ, wọ́n á ní ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ fi tọlọ́run fún tọlọ́run. Tẹ bá wà ní ṣọ́ọ̀ṣì, ẹ lè jó kẹta báyìí kẹyìn Ọlọ́run. Mọ́tò bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì, tẹ bá ti wà níta, Késàrì ló ibi tí wọ́n bẹ̀rù èdè tètè máa mùsùlùmí àbẹ̀rù ẹ̀. Ànábì sọ̀rọ̀ yìí pé idha halaka Kasra, tọ́ba ibà fi lè kú, fala Kasra ba'da, kò sírú ẹ̀ mọ́. Wa idha halaka Qaisar fala Qaisar ba'dahu walladhi nafsi biyadihi. Ànábì yẹn gbọ́ o, òun fi Ọlọ́run bá tó dá pé ẹ̀mí òun bẹ lọ́wọ́ rẹ̀ òun búra. Ó ní la tunfiqunna kunuzahuma fi sabilillah. Àwọn ọba méjèèjì yìí, ọba ìlú Rome àti Persia méjèèjì yìí, gbogbo tó lọ́ọ́ máa fún wọn ní owó àti ọrọ̀, ẹ̀yin mùsùlùmí ẹ̀ nà sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí ẹ̀ nà sójú ọ̀nà Ọlọ́run. Lórí pé láti ìgbà tí Ọlọ́run táwọn méjèèjì àwọn ọba yìí ti kú, ìkan nínú wọn bàtà wọn náà kọ́ lẹ́tà táwọn méjèèjì, ó kọ sí Kaisar, àwọn Kẹsìrọ̀, òun fa síra ànábì ya, ànábì ni ó fa ya, bọ́lá wọn bó ṣe fa ìjọba rẹ̀ ya nìyẹn, kò sì gbérí mọ́. Ọba Kaisar ẹ̀rí òun pọ́n síra ànábì lé, ànábì ọlọ́ba yóò kún ọ̀nà lè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kọ́ ẹ̀rí ìjọba àwọn méjèèjì ó bẹ lábẹ́ ìjọba Ìsìlámù. Tàbá wo nísìnyí ẹ̀rí bí àpẹẹrẹ out of Senate ní Europe, England, mùsùlùmí ló pọ̀ jù mẹ́jù, mùsùlùmí ni àwọn ọba yìí dẹ̀ nìyí, àwọn olórí àwọn ìlú yìí, òun làwọn ń pè ní world power. World power níta máa wí òun náà ni ẹnì kan gbọ́dọ̀ gbérí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Islam ti wọlé jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, tó sí pé Islam ti ó ti wọ́n kọ́ fìgbà kan rúùlù yìí lẹ́yìn ìgbà táwọn ọba méjì yìí kú, gbogbo olúlé ayé pátá abẹ́ Islam ló wà. Ṣùgbọ́n nígbà táwọn mùsùlùmí náà fi ayọ̀ fọ, wọ́n gbé súnà lẹ́wọ̀n ṣe, wọ́n rí súnà dé líle kókókókókókó, ó fà á, Ọlọ́run wá gbà lọ́wọ́ wọn, wọ́n wá gbé fáwọn kékeré. Àdéhùn Ọlọ́run bá nìyẹn. Bí kékeré bá ṣe déédéé sí Ọlọ́run, déédéé wo ni tó ṣe déédéé láàárín Láàrin ara wọn síra wọn, Ọlọ́run ó gbẹ́lá fún wọn, yóò fi wọn lẹ́yìn. Títí báwa mùsùlùmí tá a bá ti déédéé sọ́lọ́run, tá a ti dé láàrin ara wa, Ọlọ́run ní tì wá lẹ́yìn. Tó ní ọ̀rẹ́ màmá wọn ní inna Allah yu'ayyid, Ọlọ́run bá máa ṣe ìrànlọ́wọ́ fún ìlú tó bá ti wípé fún ìlú kèfèrí, fọ́ba kèfèrí tó ṣe déédéé sáwọn aráàlú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni a máa kọ̀yìn sí ọba mùsùlùmí tí ò ṣe déédéé sáwọn aráàlú ẹ̀. Ṣùgbọ́n èyí nínú àwọn ọ̀ṣọ́ lẹ́kọ̀ọ́ lọ́mọ àfẹlẹ́ òun náà ni afáwa ni wakafa billah shahida, wakafa billah shahida. Ọlọ́run ọba tó shahida ní ọba olùjẹ́rìí, ọba olùmọ̀. Ẹ̀rí Ọlọ́run ọba ó mọ tó hàn, ó sì mọ tó pamọ́, ó mọ nítorí kálukú wa tí a mọ̀. Ẹ̀rí nínú àwọn orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òun náà ni ash-shahid. Ash-shahid tó máa ní shahid, òun lẹ́ni tó kú sójú ogun, ṣùgbọ́n eléyìí ò ní túmọ̀ bẹ́ẹ̀. Ash-shahid bima'na alimu bi kulli shay, hadirun bi kulli shay, ọba tí ìmọ̀ gbogbo nǹkan kò pamọ́ sí, bẹ́ẹ̀ sì ni kò sí tí ó ṣẹlẹ̀ kò pamọ́ sọ́lọ́ ọba, ohunkóhun tí ó bá ṣẹlẹ̀ kò pamọ́ sọ́lọ́ ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí ṣẹlẹ̀ nínú àwọn orúkọ ọlọ́ọba òun náà nìyí. Lẹ́yìn náà tó ń gbà ní ashhadu náà.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له إقرارا به وتوحيدا، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما مزيدا.
Náà ó wá ní ashhadu, ó ní òun jẹ́rìí. Gbólóhùn ashhadu ni shahida, shahida alima, alima ó mọ̀. Ẹ̀rí wa aqarr, al-ilmu wal-iqrar, ìmọ̀ ó yàtọ̀ sí shahada, ìmọ̀ yàtọ̀ sí shahada. Ẹni tó mọ̀ nǹkan náà ń pè ní alimu, àbí bẹ́ẹ̀ ni pé tó bá mọ̀ yẹn kò fi rinlẹ̀, ìgbà tó bá tó wá tó fi rinlẹ̀, ó tó wá jẹ́rìí lórí ẹ̀ nìyẹn tó yé. Sòtẹ́yà ni ashhadu, òun jẹ́rìí, òun mọ̀, òun sì fi rinlẹ̀, òun jẹ́rìí, òun sì mọ̀. Gbólóhùn yìí a máa ń lò lórí ìjẹ́rìí lórí ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, tàbá pè ní aṣahada. Aṣahada òun náà ni aṣahadatu bil iqrar wal i'tiraf alla ma'buda illa Allah. Òun ni kéèyàn fi rinlẹ̀, kó mọ̀ kó sì fi rinlẹ̀ wípé kò sí ẹnikẹ́ni tí jẹ́ ti tọ́ sí lórí ìgbà fọlọ́ọ̀bá Allah. Ẹ̀rí ṣùgbọ́n míì ṣe ìdáná túmọ̀ sí kíni? Akhbaro, akhbaro. Ẹ̀rí tí ìtumọ̀ ó fún níro faman shahida minkum ìrẹsì kìí ṣe tó mọ̀ tó ráfọ́jú òní mọ̀, ṣùgbọ́n yóò gbọ́. Faman shahida minkum shahra, Ọlọ́run lẹ́ni tó bá yẹ kíni tó bá mọ̀ ní rárá, ẹni tí ó bá gbọ́ bí àwọn ẹni tí ò rí náà tí wọ́n gbọ́, àbáwọn tí wọ́n rí náà ṣùgbọ́n wọn ò mọ̀, wọ́n gbọ́ ròyìn, wọn ò rí ilé tó ṣí oṣù Ramadan. Faman shahida minkum shahra, àwọn ẹnikẹ́ni nínú yín shahida, ẹ̀rí tí wọ́n bá sọ fún kóṣù ti yọ, fáríyà súnmọ́ ẹni ẹgbẹ́rọ̀ gbà wọn. Kìí tí àwọn ẹ̀yà wa tí wọ́n ti sí pé à àmọ́ ṣe dàbí mọ́ wọn tó, àmọ́ ṣe dàbí nǹkan tó bá rí ni rárá, afọ́jú ò ní rí, ẹni tó sùn ò ní rí, ẹni tó sì lé ò ní rí, ẹni tó wẹ̀ ò ní rí, ṣùgbọ́n àwọn ẹni wọ́n gbà bí wọn ní gbọ́. Faman shahida minkum, faman ukhbira minkum, ẹnikẹ́ni tó bá fún ní ìrò nínú yín nípa pé ìlàlù ilé tẹ́sù ti yọ, fàlùyàsùn kẹ́ni ẹ̀ tó yà gbà. Ṣùgbọ́n níbí báyìí ó túmọ̀ sí al-i'tiraf, ìjúrálẹ̀, wal-iqrar àti ìfín kanilẹ̀. Kí ni kan náà? Ìfínlẹ̀ ike Allah ilaha illallah, Allah ilaha illallah, wípé an mukhaffafa, yẹ́nì pé anna la ilaha tó ti yé ó lè lọ bẹ́ẹ̀, anna tó dájúdájú la ilaha illallah, dájúdájú kò sẹ́ni tá a gbọ́dọ̀ sìn lódodo àfọlọ́bà Allah. Sọlá wa lórí mukhaffafa an wípé la ilaha illallah, kò sẹ́nikẹ́ni tá a gbọ́dọ̀ jọ́sìn fún lódodo. Gbólóhùn yìí sábà bí wáyé pé la ilaha illallah, kí ni ìtumọ̀ la ilaha illallah? Àwọn olóòbó ẹlẹ́mẹ̀ni there is no God except Allah. Tábà ti tú bẹ́ẹ̀, a ti ju àwọn àṣà yíra Pé kò sẹ́ni kankan tá a máa jọ́sìn fún àfọlọ́run. Yẹn ni pé kò sẹ́ni kankan tá à ń jọ́sìn fún àfọlọ́run. Ok, ẹni tó ń jọ́sìn fún Jésù, ìtẹ́ni yẹn ń jọ́sìn fún náà lọ́lọ́run. Ẹgbẹ́ bí ìtumọ̀ tá a mú wá, kò sẹ́ni kankan tá a máa jọ́sìn àbíká ní there is no God, kò sọ́ba kan àfọlọ́run. Tó di kò sọ́ba kan àfọlọ́run, kò sẹ́ni kan tá a jọ́sìn fún àfọlọ́run. Tá a bá fi ń tú bẹ́ẹ̀ rẹ pé gbogbo táwọn èèyàn jọ́sìn fún kí ni wọ́n fagbọ́yé. There is no God, there is no God tá a máa rí báyìí àbí tá a máa mọ̀ àbí wọ́n jẹ́ kí ni? There is no God except Allah. Ó di nítorí pé ẹnì kan gbọ́dọ̀ wọ́n kíláàsì àbí tó jẹ́ kí ni? Mùsùlùmí. Tó túmọ̀ sí pé gbogbo àwọn tó bá wọlé wọn bá jẹ́ 1 million, kí ni wọ́n? There is no God except Allah. Tó túmọ̀ sí pé there is no God táwọn èèyàn sìn àfi kí ni? Ẹ parí ẹ̀rú ń bà mí. Sí Allah ni? Àwọn Jésù wà, àwọn olóòṣà ń bẹ, àwọn ẹgbẹ́ pé àwọn ènìyàn yọ̀dọ̀ sí wọn kí ni? God. There is no God, there is no God táwọn èèyàn jọ fún àfi Allah. Gbólóhùn burúkú ni ìtumọ̀ tí ó dà ní jákujàku níbi ìrèdè ní ìtumọ̀ yẹn. Lẹ́yìn náà, la khaliqa illa Allah, ìjọba pé there is no creator except Allah. Táwọn tó sọ bẹ́ẹ̀, àfikọ́lù àwọn àfi ṣe dédé àwọn àṣàyíra tó ti yé àti di àwọn tí ní tuta àwọn àṣàyíra nìyẹn pé kò sẹ́ni tó dá nǹkan àfi Ọlọ́run. Ẹ̀rí ìtumọ̀ tí ó dá òun lélẹ́yìí. Àwa mùsùlùmí ń tá àkọ́rọ̀sọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam wọn náà la ilaha illallah, la ilaha, la ma'buda bihaqqin illallah. Kò sẹ́nikẹ́ni torí Ọlọ́run ọba nínú ìròyìn Ọlọ́run ọba ní ẹni aṣáxù, a lè fi ìròyìn ṣáxù ká fi ìròyìn Ọlọ́run. Ẹ̀rí kò sẹ́nikẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ní òdodo àfi Allah. So tó ní kíkẹ́ bá ní pé bọ̀dọ̀ òun ti Jésù tó hùn wọ́n sìn, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ sí ìjọsìn lódodo. Babaláwo náà dé ṣàgbọ́gbọ́ wọ́n sìn lọ́dọ̀ tí Ọlọ́run bá ní òkè, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ sí ìjọsìn lódodo. Ṣùgbọ́n gbọ́dọ̀ gbọ́ báyẹn. So lẹ́yìn tí mo pé la ma'buda bi haqqin illa Allah. Ló dá sí pé gbólóhùn yìí gbólóhùn kan tó tóbi ni. Ẹ̀rí láìsẹ̀nsì sí ní tá a fi wọ nọ́ọ̀sì Islam. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni ànítakò afẹ́kẹ́jáde èyí ní wọ nọ́ọ̀sì Islam. Àfàwọn tí wọ́n bí bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n bí bẹ́ẹ̀ automatic ní àwa. So wọ́n gbé ọlẹ́sẹ̀ ní nígbà tí bàbá bá gba passport tó bá gbọ́ ọmọ ọdún kan sí orí ẹ̀sìn tí wọ́n travel lọ, ẹgbẹ́ ọmọ níbi passport níbi wọ́n gbà lẹ́sẹ̀ ní. So automatic òun ní wọlé. So àwọn tí wọ́n bí síbẹ̀ automatically àti bí mùsùlùmí. Ṣùgbọ́n àwọn tó fẹ́ wọlé tí wọ́n sá lọ tẹ́lẹ̀, àwọn fẹ́ wọlé, wọn ò lè wọlé àti wọlé pẹ̀lú la ilaha illallah. Wọ́n fi máa ń pè ní kalimatu musharrafa, gbólóhùn tó níyì nínú ni. So gbólóhùn yìí gbólóhùn kan tó dá sí pé tẹ́lẹ̀ àrẹ̀mọ́lá ó wọ́n sábà máa ń pò ní ẹ̀pá pàjọ níbi ọwọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní la ilaha illallah, kò sẹ́nikẹ́ni tí ìjọsìn tí ó tọ́ sí ní òdodo àfi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹ̀rọ àwọn àṣàyẹ́rà àwọn míì wọ́n á tún nínú wọn pé ìtumọ̀ ní pé kò sẹ́ni tí ó ní agbára, ẹ̀rí kò sẹ́ni tí ó lè dá nǹkan àfọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀ ni, tó bá gbẹ́ kò sẹ́ni tó lè dá nǹkan àfọlọ́run bá ní ẹ̀dá pé àwọn tòṣe láyà Nabi sallallahu alaihi wasallam mùsùlùmí ni wọ́n, torí wọ́n gbà ẹ̀kọ́ ọ̀nà ló dá gbogbo nǹkan. Àwọn kèfèrí wọ́n gbà ẹ̀kọ́ ọ̀nà ló dá gbogbo nǹkan. Ọlọ́run ní wáyé dá sa'alta man khalaqa samawati wal ardi, Ọlọ́run tó bá gbé lọ́wọ́ kúta ló dá sánmà sílẹ̀, la yaqulunna Allah, wọ́n ní Ọlọ́run bá Allah ni. So síbẹ̀síbẹ̀ kí wọ́n làbẹ́ bí ń bá wọn jà fún, kí náà bá nàbí jà fún, kí náà gbógun ti fún. Tó ti yé tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ tún wípé ẹni kò sẹ́ni tó dá nǹkan àfọlọ́run, a gbọ́dọ̀ tún bẹ́ẹ̀. Eléyìí ní táwọn àṣàyàrà tí wọ́n tú làkídà wọn fi bàjẹ́. Tó ti yé. Bákan náà tá a bá tún wípé kò sẹ́ni tí ó ní kápá àfọlọ́run, ìtumọ̀ yìí náà kò tún dáa, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn tuntun ní nígbàgbọ́. Wọ́n bá ẹ̀kọ́ náà bá òun náà ní arọ́zik, ọba tí máa ń ṣe jẹ́ ìmú, alimuhi, ọba tí máa ń yé ni, alimumitu, ọba tí máa ń pani. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ní wọ́n ṣe mùsùlùmí. Tó dá sí pé ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí àwọn Àṣàyà tí wọ́n sọ yìí kìí ṣe ọ̀rọ̀ tí ó tàrà rárá. Ẹ wá rí gbólóhùn la ilaha illallah, òun ni ọ̀rọ̀ tí ó tóbi jù nínú àwọn ọ̀rọ̀. Wa afdalu dhikr inda Allah, àdìkìrì tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba òun ni la ilaha illallah. Wọ́n máa fi ní àzíkìrì al-mujmala tó kò nǹkan sínú. Ìgbà tí pé kí á yin Ọlọ́run pẹ̀lú àwọn àzíkìrì tó kò nǹkan sínú, òun nìpínlẹ̀ àwa mùsùlùmí. Àìyìn Ọlọ́run pẹ̀lú al-asma al-mufrada, àwọn orúkọ àdáyẹ̀. Ó fẹ́ yin Ọlọ́run ní Allah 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 Allah. Ẹ̀rí kò bá mú tó. Subhanallah, Alhamdulillah, wàlá ilaha illallah, wallahu akbar, la ilaha illallah. Ẹ̀gbọ́n alẹ́kùn gbọ́dúnú la ilaha illallah, Allah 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 Allah. Àwọn oníṣúfì náà gbé yẹn kalẹ̀. Wọn ọ̀dẹ̀ ṣàdédé gbé kalẹ̀ tí bá ṣe ọ̀rọ̀ kan náà rà nábì sùnà tí wọ́n sì gbọ́ pé anábì ní Ọlọ́run ọba ò ní ká ilé ayé kúrò nílẹ̀ títí táwọn ìfọ̀n sọ pé Allah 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 làwọn bá mú wọn fún sọ Allah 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 Allah. Bọ́lá ní sọ ni wípé títí tí kẹ́lmọ̀ ti ṣàhádà tí ó fi jókòó lórí ahọ́n àwọn ènìyàn, títà àwọn ìlú fi wọlé gbogbo ilé, gbogbo ilé ní ó ti wọlé abẹ́ ti wọlé súnà dájú wọlé gbogbo ilé àwọn ẹ̀dá ìgiri. Ṣùgbọ́n náà bí n sọ nìyẹn kì í ṣe pé gbólóhùn Allah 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 làwọn bá mú Allah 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 lánàá bí sọ kọ́ ní ìtumọ̀ Allah Allah kò ní ìtumọ̀ Allah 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 kò ní ìtumọ̀. Wọ́n fi yin Ọlọ́run ẹ̀rí, wọ́n fi yin Ọlọ́run ẹ̀ tó bá fẹ́ yin Ọlọ́run subhanallah Alhamdulillah wàlá ilaha illallah wallahu akbar. Anábì ní kalimatani khafifatani fil lisan sakilatani fil mizan. Ó ní àwọn gbólóhùn méjì kan bẹ wọ́n fúyẹ́ dáadáa lórí ahọ́n ṣùgbọ́n wọ́n nípọn, wọ́n tẹ̀sùn wọn. Kí ni subhanallah Alhamdulillah? Kò ní Allah, kò ní subhana, subhanallah Alhamdulillah. Ìgbà tí pé inú àwọn àǹfààní tí ń bẹ níbi kalimatu shahada òun náà ní pé la ilaha illallah gbólóhùn kan tó yẹ pé a máa fi ń bẹ Ọlọ́run, a máa fi ń yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni àwọn fi ṣàfọ̀fọ́ náà bá Allah subhanahu wa ta'ala. La ilaha illallah, la ilaha illallah. Ó ní ìtumọ̀. Àwọn ní Allah Allah, kí ni ìtumọ̀ Allah Allah? Orúkọ Ọlọ́run bá ló ń pè, kí ni ìtumọ̀ ẹ̀? Bí àwọn kan máa ń rẹ́jà dùà wọn ká Allah 100, Allahu Allah Allahu Allah. Káṣẹ̀ ìgbésí làákàyè òdi olówó tàbí ẹni tí pé kó fún wa lówó ká fi jẹun. Ndésì àwọn ọkọ̀ pé fún mi lówó fún mi jẹun, àdúrà nìyẹn àbí ẹ̀fẹ̀ nìyẹn pẹ̀tọ̀ ibi tí pélé jẹun fún lówó. Dangote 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 ọdún tí a ókè ẹ ṣe o. Ló mọ̀ pé ẹ̀sùn làákàyè ṣeré ni tó dé sí tẹ́lẹ̀ bá wá dé tó wá ní Dangote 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 ṣàánú mi, ó bá gbogbo tó ní bá gbé fún tán. Àdá kò dá látàrú àti pé mo rò bẹ́ẹ̀ yìí mi ni, mo rò bẹ́ẹ̀ ń pè mí lásán ni. So eléyìí jẹ́kọ̀ọ́ fún wa. Ìdí soríṣókí kalimatu shahada gbólóhùn yìí gbólóhùn tí ó ní àpọ́nlé ó tóbi. Inshallah á tẹ̀síwájú lórí wàjibátú kalimatu shahada, nawaqidu kalimatu shahada, fadailu kalimatu shahada. Àwọn ọ̀rọ̀ èèyàn wọn la gbọ́dọ̀ mọ̀ lórí kalimatu shahada, àwọn aláwo ní bẹ fún. Bákan náà kí láwọn kan tó máa bàjẹ́, a máa bàjẹ́ ẹ̀rí bí àlùwàlá ti máa bàjẹ́ bẹ́ẹ̀ lòun náà máa bàjẹ́. Ṣùgbọ́n àwọn kan wọn máa bàjẹ́ insha Allah á padà tẹ̀síwájú náà tó ti ń bọ̀ abẹ́lọ́ba Allah subhanahu wa ta'ala kẹlẹ́ ọba tó ṣe àlékún àgbọ̀yé lórí tí a ṣe yìí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam wa salamu alaykum wa rahmatullah.